Yóò pé you are very stupid. Ìwàkuwà ló ń wà látàárọ̀. Next time tí n bá rí ẹ ládùúgbò yìí tó bẹ̀rẹ̀ sí ní ṣe máṣíìnì bó ṣe ń ṣe yẹn, màá jó ẹ lójú.
Ẹ sà.
Yes.
Ẹ ń lọ owó.
Kémi sanwó? Look here, ọmọ ìjọba ni mí o. I'm a staff in Nigeria. Kò síbi títí máa sanwó, máa sanwó transport. You are very stupid for asking me money. Ó mọ̀ tí àwa là ń jagun fún yín. Gbogbo ikú tó yẹ kẹ́yìn kú, àwa là ń fàyàrọ́ bọn. Nítorí náà mi ò ń sanwó. Tó gbọ́ dáadáa.
Kàbà wàláì tàlà ń gbowó mi lẹ́nu.
Èmi? You, this boy, you are very stupid. You are a buffoon. And I will let you know, I will show you. Kí lélẹ̀? Symbol of Nigeria.
Wọ́n fi gbé báńkì, daddy, wọ́n fi gbé báńkì.
Wọ́n fi gbowó, ok. Báyìí nǹkan.
Ó ṣú ọ̀ pé wàhálà gbowó mi ṣáá.
This is symbol of Nigeria.
Ó ti yé mi.
I will let you know I'm a Nigerian soldier, retired. Dúró dè mí, wàá gbowó dáhùn. Mò ń bọ̀, dúró. You are stupid. Máa gbowó, máa gbowó lọ́wọ́ mi láti ogun tí mo jà ní Nàìjíríà. Buhari ò lè gbowó lọ́wọ́ mi. You are stupid.
Àjànàkú bàbá o, tuwálé bàbá, àìdélóye ẹnu ká mi, mo gentle o, èèyàn ni wọ́n wọ́n dáńtì ẹ̀. Bàbá o, bàbá o.
Ìka obìnrin.
Bàbá.
Ìka obìnrin.
Bàbá, àjànàkú bàbá o, ọmọ ewúrẹ́ ṣe wí láàyè torí pé ọmọ ẹranko máa dáná oró dẹ̀ máa vex. Ẹ bàbá, ẹnu ká mi, Ẹnu ká mi bàbá.
Ìka obìnrin. Kí ló ṣẹlẹ̀?
Bàbá, mo lálẹ́ bíi làlígà wọn náà, mo ṣe ní kí wọ́n bá yín. Ẹnu mi gbẹ, kò yé mi mọ́ bó ṣe ń lọ náà, mo ṣe ní kí n súnmọ́ yín kí jẹ́ kó bó ṣe ń lọ bàbá. Ẹnu mi gbẹ.
Ṣe lórí ìrìn àjò?
Bẹ́ẹ̀ ni bàbá, orí ìrìn àjò tẹ́lẹ̀ fẹ́ rán àwọn ọmọ yẹn lọ, yé kí n mọ̀ mi ìgbà kọ̀ọ̀kan lórí ẹ̀ náà, mo ṣe ní kí n tún wá kùn sí ilé sí ẹ̀.
Ìrìn àjò táwọn ikú àti ẹnímọ̀ òkú lọ.
Bẹ́ẹ̀ ni bàbá, tuwálè.
Ọmọ ẹkùn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n máa gbówó dè pẹ̀lú oró.
Ẹ̀ẹ́.
Wọ́n máa gbówó dè.
Kí n fọkàn balẹ̀.
Omi mi ṣe ní kọ́ rìnrìn àjò yẹn orí afẹ́fẹ́ ń bì ló wà. Ẹyẹ máa wò ó, ó sì yé.
Ẹ àjànàkú bàbá o, ẹkùn bàbá bàbá, ìwọ dáńtì ẹ, èèyàn ni ìwọ, wọ́n ṣèyàn. Ah, mo trust ẹ.
Ibi ẹlẹ́ẹ̀kejì tán máa ti gba owó lélẹ̀.
Ẹ̀ẹ́.
Ṣe at least junction tán ló ń bẹ̀ yẹn. Ah, ó kéré òkè wá gba owó fún mi tó bí ọ̀nà 9.
Yéè, mo gbé, mo kú, mo dáràn bàbá ẹ níṣorí burúkú ẹ ní tójú lẹ̀ mọ́lẹ̀ afúnni ló jẹ máa wo bẹ̀. Ìwọ dáńtì ẹsẹ̀, èèyàn ni wọ́, ìwọ ṣèyàn, wọ́n kúrò náà tán ni wọ́n wí, wọ́n wí, wọ́n sọ, wọ́n pé wọ́n pé ìwọ straight forward, ìwọ máa ń lọ́ntì ẹ̀. Mo ka sókè o, mo gara o, àìdé ló yà o, wọ́n ló ń fún mi lóúnjẹ o. Ah ah, àjànàkú bàbá o, ẹkùn bàbá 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 wọn. Ẹ ẹ èèyàn ni wọ́n o, mo fọ́ o bàbá, mo fọ́ o, mo sì máa jẹun kí n fọkàn balẹ̀. Oúnjẹ sì ń bọ̀ bàbá oníṣòwò.
Ìyá mi, torí Ọlọ́run, Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́.
Mọ́mì, ẹ ṣáà máa bọ́mọ yín sọ̀rọ̀, ẹ máa bọ́mọ yín sọ̀rọ̀ o, ẹ má yẹ kó sọ yín lẹ́nu.
Ọkọ mi, má bínú, Ọlọ́run á fún ẹ lálàáfíà, nítorí máa ju Ọlọ́run ní ṣe ẹjọ́ torí Ọlọ́run wàhálà ṣe yọrí ayọ̀ lágbára Ọlọ́run. Ṣó ti gbọ́ bàbá mi? Má bínú.
Omi ẹ lè máa wo, mo máa ń san owó ìtẹ́lẹ̀ o, mo máa ń san owó táwọn tíṣà go béèrè lọ́wọ́ wa ni wọ́n ń béèrè lọ́wọ́ wa, mo lè máa ń sọ fún wọn tẹ́lẹ̀. Eléyìí nìkan tí mi wàá rí san ló wá di pé ní àwọn àtàwọn ẹkẹgbẹ́ wọn, wọ́n á nà mí, wọ́n nà mí, wọ́n nà mí títí wọ́n lájú mi lórí.
Jọ ọkọ mi, Ọlọ́run ò ní fìyà jẹ jọ torí Ọlọ́run kò ní ní ẹ lára. Má bínú bàbá mi, wàá ṣàṣeyọrí ayọ̀. Ṣùgbọ́n ọkọ mi, wá di bí ọ̀rọ̀ rẹ̀ lè máa gbogbo owó hospital yẹn máa wá san. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìyá mi, ẹ má bínú, ojú òní tì yín láti Ọlọ́run à jèrè gbogbo wọn. Yọ ìyá mi, má bínú torí Ọlọ́run, mo ṣe mo dúpẹ́, má bínú, ẹ dákun, èmi náà wá wò ń rọ̀lẹ́. Ó dà ìyá mi, ẹ ṣé.
Ẹ máa bá wọn sọ̀rọ̀.
Jọ ọkọ mi, má bínú, má bínú. Àǹtí ẹ̀yọ̀rọ̀ ẹ̀ tí ìjọ ọmọ ìfẹ́ sọ mí lẹ́nu. Bí mo ń lọ títí báyìí aṣáàkì ni, bí mo ń bọ̀ báyìí aṣáàkì, ó ti daṣọ ojú sọ mí. Kí ló dé? Ṣé bọ́mọ ni wọ́n bíbí kan ní mo jọ bí yín?
Àbí kí ló dé tọ́wọ́n ìtàfẹ́ tó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ ya kó ní tàbí orí ọmọ ọlọ́mọ ló fọ́ yìí? Ẹ́ ṣé yẹ káàntì kó máa ṣe báyìí? Àbí màá mà pé bàbá yín kí àbàdì má jẹ yín, mo jẹ mo kó yín wá sí jẹ́ báyìí tí mo kó yín kúrò lọ́dọ̀ bàbá yín. Ṣé wọn náà ráṣà táǹtì yín táǹtì ẹ̀ ń dá?
Mami, ẹ̀ ní bínú ni, ẹ má bínú. Ọ̀rọ̀ náà la máa bá wọn sọ. Wọ́n dé mo dẹ̀ gbà nígbà kankan máa change. Mami, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ọkọ mi, èmi ò bínú. Ọlọ́run á yí padà sí eré, kò sí tí mo fẹ́ ṣe. Ṣáàkì, Ṣáàkì, kí ló dé? Kí ló ṣèwọ àwọn ìgàn tó fàdé mi dé mi lórí? Kí ló dé? Ẹ̀ ń gbà tó wá ń sá lọ sí láǹgàjọ nínú rẹ̀ lọ tó fẹ́ sá kọjá àbí tó wà ẹni àbí fẹ́ sá kọjá abẹ́ mi ni? Kí ló ṣe Ṣáàkì? Kí làwọn ọmọ skul ṣe tó lọ gbó? Ṣé bàbá ẹ̀ dá léèwé lẹ̀ ni?
Ẹ wò màmí, ẹ mọ̀ nǹkan tó mọ yẹn ṣe, ẹ̀gbọ́n dá mi lẹ́bi ni. Ọmọ tó yẹ pé àwọn títà wa ní ká máa gbowó lọ́wọ́ wọn, ká máa gbowó lọ́wọ́ wọn lọ́sẹ̀ẹ̀sẹ̀, kò kí n sọ tiẹ̀, ó kàn máa ń ṣàgídí, máa ń ṣàgídí tó yẹ mo ṣe nà ni mo nà mi fọ́ lórí ọmọ kan náà ni o.
Onírọ́ nìyẹn, onírọ́ nìyẹn Ṣáàkì, onírọ́ nìyẹn. Gbogbo lọ́bùn bàbá ẹ̀ ò níbi ìtòórùn kọ́. Kí ló dé? Gbogbo ẹ̀ mo ti gbọ́ tí wọ́n ní ṣe lòun lọ gbọ́ ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ọmọléèwé tíṣà wo ló rẹ níṣẹ́? Ṣáàkì, ṣọ́rẹ́ ṣọ́rẹ́ o, ṣọ́ ti yé ẹ̀mí òde mi kó ogun tó máa bá mi fàríkí tó mú ẹ wá látẹ̀kọ̀. Kí ló dé tó wá dé jẹ́ bàtàn tó wá di nǹkan mọ́ mi lọ́wọ́ Ṣáàkì? Ẹ́ ó dáa, èmi á wà pé bàbá ẹ̀ máa fẹjọ́ ẹ̀sùn bàbá ẹ̀ torí bí sòbí ọba fẹ́ de gbò Olúkànbí la máa ké sí.
Ẹ lọ pọ̀ wá láti látọ̀jú ẹ̀kọ́ bá bá mi jẹ́ ẹ máa ní lára ẹ mọ̀ kó tó ṣe olórí burúkú lọmọ tí bá bá mi tí mo ti wà orí ẹ̀ tó mo pọ̀.
Gbogbo tí mo bá ọkọ̀ gbọ́ kìlọ̀ láti torí ọlọ́mọ ìjọba sí ọ náà lẹ́nu láti lè ti tẹ̀ lẹ́yìn ní kí bàbá rẹ burú àfẹ́ràn burú o. Àwọn ará rẹ̀ náà lè jẹ́ kí gbé kí èlé wá sí jẹ́bà ní fífi lọ́tòrí ọlọ́wọ́ ọkọ mi o. Ojú mi dojú ẹ o, mo mọ̀ bó ṣe máa ṣe lóko wọ́n bá kan torí àbọ̀ ṣe pẹ̀lú fún lọ. Pé wọ́n rí pé ojú ẹ̀ ń tọ́lá bí ìwà tó tilẹ̀ wọ̀ dáadáa. Torí àwọn ará ètò ẹ̀ lórí tó lọ rè ibi tí wọ́n bá rí ẹgbàá rè. Láti Ọlọ́run ní jẹ́ èsì rẹ̀ rí wọn lọ́dàá mi kò ní jẹ́ èsì rẹ̀ lọ́tòrí Ọlọ́run. Nígbà tí ẹ̀mí sí ìtọ́jú títí pọ̀ lóko tí wọ́n ní gbogbo wọn ní kọjá o. Èkó èkó títí ní ojú títí o ní ìjìnlẹ̀ náà ní ìjìnlẹ̀ náà. Ọ̀rọ̀ wọn tó kọjá ní Èkó ni wọ́n o yọ́nà ní ìlànà ìlú.
So believe pé secretariat ni wọ́n ti ń bọ̀ yìí. Wọ́n ní final list wọ́n máa gbé jáde lé ló jẹ́ kí n lọ síbẹ̀. Àwọn pensioner tó máa fún lówó, mi ò máa lórúkọ mi. Mi ò lórúkọ mi bẹ̀. Bí orúkọ mi ṣe wá disappear, ó yè mí lẹ́nu. Because last week mo sì rí Danjuma, mo jẹ Danjuma tó ń jẹ́ kó yé mi pé kí n má worry, final list orúkọ mi máa wà ń bẹ̀. Ìkíní, ìkejì, ìkẹta, final one kan lọ́pẹ́ lẹ́yìn náà. Mo débẹ̀, mi ò lórúkọ mi o. Kò yé mi o.
Báwo ni wọ́n ṣe máa lọ sọ̀rọ̀ yẹn tó máa ní orí orúkọ yìí? Èmi wá síbí báyìí láti wá ṣe àjọyọ̀ fún ẹ wípé mo ti rí alert ní alẹ́ àná. ₦5 million ni mo rí fún first gratuity tó máa san fún wa. Kò báwo ni o ṣe ní rí tiẹ̀? Kí ló ṣẹlẹ̀?
O ti rí alert?
Mo ti rí alert. ₦5 million ló wà níbẹ̀.
5 million. O ti wọ́n náà kàn tẹ̀.
Yóò mo ń prepare láti lọ kan ilé mi lọ́la. Kí ló dé? Má ronú.
Mi ò tí bẹ̀rẹ̀ sí ní rò, but very soon máa bẹ̀rẹ̀ sí ní rò.
Má ronú bẹ́ẹ̀ rárá.
Ìwọ kọ́ ló máa sọ wípé kí n má ronú o. Ìwọ rí 5 million ní àkáǹtì ti tiẹ̀. Èmi rí ₦0 million ní àkáǹtì ti tèmi. Èmi kì í má ronú. Má jẹ́ n purọ́ fún ẹ, ronú iṣẹ́ ìbẹ̀rẹ̀ ni.
First batch ti lọ, second batch lórúkọ mi bá jáde kí alert tó wọlé. Third batch ti lọ, fourth batch lélẹ́yìí, ó sì ń lọ náà ni.
Ṣé kìí ṣe ọjọ́ alẹ́ ni Ọlọ́run fi àmì sí báyìí? Mò ń gbóòórùn ìyá Ọládélé. Mò ń gbóòórùn ìyá o. Ara mi ò pé mọ́ bíi tàtijọ́ o.
Ara gbogbo wa náà ni ò pé mọ́. Ara tá a ti fi kékeré ṣe gbogbo wàhálà yẹn kò lè pé, but the only thing ni pé mo fẹ́ kó ṣe sùúrù. Má fi yẹn jẹ́ kí, má jẹ́ kí yẹn jẹ́ ìrònú fún ẹ.
Because age tá a wà yín sìn, tí a bá lọ ronú jù, a lè kú. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká fọwọ́ ara wa gba ẹ̀tọ́ wa o. Sórí nǹkan tí a máa ṣe ń sìn, tó bá di lọ́la, màá wá síbí, màá wá fún ẹ ní owó wàá fi máa manage pending the time tí gratuity tiẹ̀ náà fi máa dé.
So tó bá di lọ́la, nítorí pé wọ́n fẹ́ kankan kápẹ́ńtà rúùfù ilé ẹ̀, wà wá fún mi ní owó tí màá máa fi jẹun. Tó bá dọ̀túnla náà, màá tún pe Ládélé, wàá tún fún mi lówó. Ẹ bára bára ti dé nìyẹn o.
Irọ́, kò ń ṣe bára. Ọ̀rẹ́ ni wá náà, ọ̀rẹ́ ni wá láti àjọṣọ̀rẹ́ nínú iṣẹ́ ológun ni. Ká tó wọnú iṣẹ́ ológun, ọ̀rẹ́ náà ni wá. Àtúnjọṣọ̀rẹ́ títí tá a fi retire. Ṣọ́rọ̀ mi ti yẹ. Nǹkan tí màá fún ẹ lówó lọ́la, mo mọ̀ pé máa roof lé mi lọ́la. So tí n bá ti parí tó lọ síbẹ̀, ṣùgbọ́n má ronú.
Tí mò ń sọ fún ẹ pé kò ṣe sùúrù, kò ṣe sùúrù. Wọ́n sọ pé o máa wá sẹ́kọ̀ọ́. Èkó ló ti dé yìí o. Èèyàn kì í sáré ju Èkó lọ o, nítorí pé Èkó fúnra rẹ̀ eré ni. O ò lè wá bẹ́ ní Èkó ibi yóò kì í ṣe jẹ́bà tó ti ń bọ̀. Mo bẹ̀ ẹ́ nítorí tọlọ́run, ibi tí n bá fi ẹ́ sí ni kò jókòó sí. Mi ò fẹ́ wàhálà o. Sórí nínú ilé tí mò ń gbé yìí, tó bá mọ̀ pé o níbi lọ láago 6, kó tètè jí kó bọ́ sí bedroom. First come first serve là ń ṣe nínú ilé yìí, nítorí bedroom méjì péré ni. In fact, wọ́n náà ní àfúní ìkejì kò fi bẹ́ẹ̀ ní roof lórí. Ṣó yẹ? So ẹni tó bá kọ́kọ́ dé bedroom ló kọ́kọ́ máa wẹ̀. Ìkejì tí n fẹ́ sọ fún ẹ ní pé àwọn cowboy wà nínú ilé yìí, wọ́n ń pera wọn bá ṣẹlọ̀. Ó ní òun Báyọ̀ Tìjání, yàrá ẹ̀ wà lọ́wọ́ ẹ̀kúlé báyìí. Ìyẹn ó burú ju àjẹ́ ọ̀run lọ. Ìkejì, tó bá ti wọlé, yàrá kẹta lápọ̀tún, ibẹ̀ ló ń wà, ó pe rẹ̀ ń bá rì. Mo bẹ́ẹ̀ ni o má wọlé tán. Ó lè ní ṣo fẹ́ sandí ẹ̀, ó lè ní ṣo fẹ́ corn beef. Mo bẹ́ẹ̀ ni o má wọlé tán, cowboy burúkú ni o. Tó bá lọ lóyún, mi ò ní dá sí o tán bá gbà á. Ṣùgbọ́n.
Bàbá Màṣá, ẹ̀yin náà mo rọ mọ̀tẹ́bí pé mi kì í kọjá àyà ara mi, ibi tẹ́ bá dẹ̀ fi mí sí ni màá dúró sí. Níwọ̀n bàbá tó pẹ́yìn tí mo wá bá mi báyìí, ẹ̀ ṣe jura yín lọ. Kí wàá lèmi fẹ́ máa ṣe jura tèmi lọ fún? Mi lè ṣe jura mi lọ.
Anything tó bá fẹ́, ó wà ní ilé. Ṣàlàyé mi yẹ. Tó bá dẹ̀ ní ìdẹ́ anything tí ò sí ní ilé, pè mí. Màá wá bó ṣe máa dọ́dọ̀ ẹ̀. Fẹ́ dọ́dọ̀ rẹ́ mi Ládélé.
Pẹ́ bá mi kí wọn.
Ṣé òun wo ohun tí mo kọ?
Bẹ́ẹ̀ni.
Olóòótá yáyì. Ó ta bàbá blue. Pepsi. Ó dàbò lókòwò mi sí.
Mo ti kó fún.
Ọdún ọdún ọmọ ọmọ tí wọ́n yìí kí ló ń ṣe é náà? Ìyábọ̀ tó ti ẹ̀yà wẹ̀rẹ̀ gan ní gbogbo àdúgbò tó gbẹ̀yàn mọ̀ kó jẹ́ mi ìfún sí ṣọ́ọ̀bù mi rí kọjá mi máa pè ọtí wọ́n rí mi wọ́n rí fún mi kí ló ṣe é tó bá ti fi wọ ìsíjọ bó ṣe máa ṣe nìyẹn.
Mọ́mí ṣe mú sọ fún yín pé àròfẹ́ wa gba ráìsì tuntun ọtí fún mi lówó àti àmọ́dún náà wàá gba màgí ń dẹ́ sọ fún yín pé mo fẹ́ máa tà fún ẹni máa ń pè kí n máa tà kí n máa wá dì sí ṣe wá fi kọ́ra pé owó pé mọ́ ń sọ fún yín náà.
Ṣé fún tó sọ yẹn orí ogun àwọn àbí bàbá ẹ̀ ò dáa. Mo kọ́ owó àwọ̀ lọ kí ló dé báyìí? Kí ló dé tó wá da ọgbẹ́lẹ̀ ìsinmi láyà báyìí wọ̀ lọ́hùn? Ìyábọ̀ ìyá wèrè tiẹ̀ lọ́tọ̀, a sì ń kó yẹn rán àkórán. Àmọ́ orí yẹn lọ́dún ọjà láti ṣe ogbó ọjà láti ta ọjà pé kí ẹ orí ẹ pé ṣùgbọ́n wọ yìí ìwọ yìí kó tó lọ yà mí mọ́ mi lọ́wọ́ wà á rí tí màá fojú ẹ rí. Owó mọ́wọ́ ọ̀pọ̀ 5,300, ó kó 3,200 fún mi. Ìbò lọ́wọ́ tó kù wà.
Àmì tí wọ́n ti.
Ó yá mọ̀ gbọ́n.
Wọ́n là Dáúdù wa gba bàbá.
Orí ẹ orí ẹ orí ẹ ọmọ dáadáa ló máa yà lágbára Ọlọ́run. Ọmọ dáadáa ló máa yà. Àti wá àti Ìyábọ̀ ọmọ dáadáa lọ́lọ́run máa sọ yín dà lágbára Ọlọ́run fún mi. Ẹ ní kó mi sí wàhálà. Kí ló ṣe yín náà? Kí ló ṣe yín?
Àwọn òbá ló wọjà tí yóò fi ń lówó yín bẹ́ẹ̀.
Ṣékété nìkan ló wà lófin. Wo sùúrù tó ẹ lọ́wọ́ o lórí ìwọ àtọkọ ẹ. Sùúrù sùúrù la fi ń gbélé ọkọ ní gbogbo nǹkan ṣá. Àwọn obìnrin yìí a gbọ́dọ̀ máa ní sùúrù ni, sùúrù ni. Bọ́n sọ, bọ́n mu, bọ́n gbá, bọ́n ṣe, sùúrù náà ni. Sùúrù tó máa fi ṣe, Ọlọ́run á fún ẹ o. Ṣé mo pé mo dẹ̀ nífẹ̀ẹ́ gan nínú gbogbo eléyìí, mo láìkì ẹ gan, mo mú ẹ bí ọmọ, bí àbúrò ni. Sóòjọ́ nítorí Ọlọ́run, kó o make sure pé o ṣe dáadáa, kí ìwọ àtọkọ ẹ kẹwàá ní rẹ pọ̀, kó fi sùúrù tán. Ṣọgbọ́n tẹ́bi fẹ́ sọ nìyẹn o.
Mọ́mí, ẹ kàn ń blame ẹ. Ẹ̀yin náà ṣàmọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ mi, kò sí ẹ̀yìn tí mo máa fi ń bò fún yín. Ẹ̀yin náà ẹ máa wo nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ń jẹta ń sìn. Ìjẹta mo wá ń gbálẹ̀kùn ní òru bí nǹkan bíi 12 ní pé mo fẹ́ ra nǹkan. Ìgbà tí mo wá ra nǹkan ní 12 yẹn náà ló dé o. Stop, stop. Ìgbà yẹn ló dé o.
Ẹ wò ó, ṣó tiẹ̀ rí, yàtọ̀ sí gbogbo pẹ̀lú gbogbo tá à ń sọ yìí náà, sùúrù náà ló ní láti ní o. Wàá jẹ́ kí sùúrù, ọmọ ló ń wò lójú, sùúrù ló ní o. Ṣó gbọ́? Wò ó, lọ mú bisikíìtì, lọ mú bisikíìtì fọmọ mi kẹ́ ẹ máa lọ lé kọ́kọ́ ẹ tó tún dé. Ẹ ǹlẹ́ o, mú méjì, mú méjì. Owó yẹn ò tí pọ̀ jù. Ó káre.
Ẹ ṣe gan.
Ó jàre ìyá mi. Kẹ́mi. Àtò ẹ ti. Ìwọ tí mo ti pè látẹ̀kan kó wá lọ rí pé wá fún mi ló wá lẹ̀ síbẹ̀ yẹn ló tẹ́tí sí tí mo sọ.
Ebe yẹn àti ya Kẹ́mi, ya kìtẹ̀ lórúkọ mọ́.
Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ wá, kí ló fẹ́ forí burúkú gangan? Ìyá alájà ẹ̀ mọ̀ pé ọkùnrin fẹ́ rán iṣẹ́ ọlọ́ ṣe kùn ẹ̀kùn ẹ̀ wọ́n aṣọ ya wèrè ni. Àwọn tó jí yàrá ìyá ẹ lọ́nà àbá iṣẹ́, mo lè pè wọ́n pé mo fẹ́ rán wọn ṣẹ́ pọ́npọ́n ṣáàkì yàrá fẹ́ rán wọn jẹ́ kó máa ṣe bí olórí burúkú, kó máa ti ń ga ni. Mo lè pè ìyá ẹ̀ kó mo fẹ́ rán iṣẹ́ ó ṣe bí wèrè. Ṣé mo lè rán yàrá ìyá ẹ̀ tó dúró ìgan iṣẹ́ kó lóun ò lọ?
Ó tó tó ìyàwó nù.
Ó dà pé ṣé
Ìjọ jọ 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 jọ, mo bẹ̀ ẹ́ ni.
ẹ já wèrè ṣá.
Ọ̀hún náà ti yàbọ̀ tó dẹ̀ sílé rẹ̀ tó kàn tí àbọ̀ àlẹ́ lè tẹ́lẹ̀.
Jí sọ́run jẹ́.
Ọmọ mi street ni ó dá wèrè bọ́ọ̀lù àbáyé. Ṣọlá ìburúkú ni ẹni.
Má bínú.
Ẹ ní bẹ́ẹ̀ já wèrè ṣá.
Jọ jọ, má bínú jọ.
Èmi mọ̀ yà yín jẹ́ ni.
Jọ jọ, má bínú jọ, má bínú jọ, torí Ọlọ́run ọ ilẹ̀ mu wà ìjọ, má bínú bàbá mi, má bínú ìyá ọkọ mi.
Ó lè pẹja yóò orí iṣẹ́ ẹja wèrè ní lọ́wọ́ bẹ̀ mí. Tọ́lá mọ́ rí o, bàbá yàrá máa ń bẹ̀ o, àjọ náà ní ibẹ̀. Ìyá máa ṣojú ayé, ẹ kó sì lọ.
Mami,
Èmi là jẹ́.
Ṣé wọ́n gbọ́, ìjọ tí wọ́n tún pè ìyá ẹ̀ tó bá ní pé òun lọ lásán, ó dà máa pa ẹjọ́ ẹ̀. Ọlọ́ọ̀ máa yí pé mo pa ẹ̀.
Ẹ jọ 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 jọ, má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ jọ.
Dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ló ti báwo. Ẹ mo dáhùn, ṣé ibo mo fẹ́ pé kí ló ń tẹ̀yìn mọ́ yìí?
Omi ìgbà tó mi tó ló pè mí tó máa fi jẹ́ máa fi sílẹ̀ máa tẹ̀lé tó wọn ní àbí wọ́n rí.
Olùkọ́kọ́ wèrè iná ọmọ iná làyà o. Wèrè wọn ló ń pinnu wọn ló jẹ́ sáàkì. Èmi náà fún ẹ. Wèrè wọn ló jẹ́ sáàkì. Àgbà fún náà ìdá ẹ̀ sáàkì. Olórí burúkú ọlọ́pàá.
Ilé gbé sọ́ọ̀lẹ̀ ẹ̀rọ wèrè iṣẹ́ ọlọ́pàá bùtí kí ló dé tẹ̀ ṣe bí.
Àyà olórí burúkú wọn ló jẹ́ sáàkì.
Ẹ kí á kù.
Ó ti ẹ̀jú báyìí lọ. Ẹ ìwọ olórí láyà olórí ọjà ya tèmi ìyá yàbọ̀ orí burúkú ti ṣe ẹ.
Ọ̀gá gbàgbé yàrá ya ẹbẹ ni ó gbé sáà níbi ànábì rẹ̀ bẹ̀ tí yàrá tún wá times 10 máa ṣe kí n máa dọjà ya ẹnu. Gbàgbé èmi ṣákìjára rẹ̀ ń sọ̀rọ̀ iye ọbọ̀ ó ti máa rojọ́ jù ilé olórí burúkú àti bàbá àtọ́kọ́ ní bàbá àkọlà fún ta ló ń mọ̀ ìgbà ẹ̀rì. Ẹ máa wò lórí ẹ̀rì àrà kí ló ń ṣe yàgbé.
Wọ́n ìjọ ṣe yìí ó máa rí ó máa rí bẹ́ẹ̀ ṣe máa sọ ìyàwó rẹ̀ nígbà kí ló ṣe náà.
bẹ́ẹ̀ fẹ́ ṣe Ẹjọ́ yà bá àṣà òkè kò sí o.
Nínú bárẹ̀kì.
Bàbá máa ṣá ẹ fọ̀rọ̀ lẹ̀ kí lè jẹ́ wá káàkiri kí ló sọ lọ́wọ́ ń tẹ̀ wá kiri.
Nínú bárẹ̀kì níbí, ṣé ẹ lójú ni? Ẹ kó ilé ìyá yín àti bàbá yín, ẹ wá ń bọ̀ nínú bárẹ̀kì níbí.
Ọmọ yín lọ stupid o, torí ọmọ yín ò bá stupid kò ní lórí láyà kó lọ́ọ́ bọ́jà ya tèmi nù. Èmi Ìyábọ̀ nǹkan tí wọ́n ṣe fọ́mọ yín àwọn yín bá ṣe tẹ́ bá rí.
Gbé gbogbo ẹgbẹ́ sọ̀hún wọ́n àyè tó ń dún. Jẹ́ kí n sọ ìtàn tó mọ̀ fún ẹ. 1982, èmi tí mo mú ìyá ẹ wá látàbúlé ẹ̀ tí mo mú wá sèkó nì.
Ẹ jọ ẹ fẹjọ́ lẹ̀ kẹfàròyé lẹ̀ tàtàtà ni o mọ̀ pé Màríà Mùjíá ló bí Jésù ewé ni tò.
Ẹ gbé gbogbo ẹgbẹ́ sọ̀hún, ìtàn tó mọ̀ máa jẹ́ kó mọ̀ lẹ́nu. Ní 1976, èmi tí mo mú ìyá ẹ látàbúlé ẹ̀ tí.
Tí mo mú wá sẹ́kọ̀ọ́ kó wá sórí
Ẹ jẹ́ gbàgbé ìtànjọ́. Ta ni ọmọ pé sùn ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ta ni ọmọ pé sùn ní? Ẹ ṣe báyìí ló fẹ́ fẹ́ yà mí gbà yìí? Ṣe báyìí ló fẹ́ fẹ́ yà mí?
Look here, point of correction. Ṣáàkì, mi ò fẹ́ yẹ, mi ò fẹ́ yẹ, n fẹ́ tẹ̀ sójú ẹ̀ fún. Ó dẹ̀ tẹ́ sí, ó dẹ̀ bá títí ẹ̀ lọ.
Ilé ẹgbẹ́ wọn lè fẹ́ sójú ẹ̀.
Ṣáàkì gbà ọmọ rí.
Ẹgbẹ́ kó rìn lọ jàre. Sórí wọn tiẹ̀, ó ti tọ́ wá ṣoṣo, ó dẹ̀ jẹ́ ọmọ kò rí ṣoṣo. Ó tó ti tọ́jú Jésù mọ́lẹ̀ báyìí, ó ti kọ́ lẹ́tà ṣoṣù, má wọ rí wa rí. Wo eléyìí wọ́n rìn ní o, gbọ́dọ̀ wá ti tú àyè, gbọ́dọ̀ wá ti gbẹ̀ wá ní ẹ̀ pé pàtó ìṣe.
Wọ́n fẹ́ ṣàìpọ̀ 5 kilo ní tó wá bẹ̀ lójú.
Ẹ̀rọ àlọ́ wa.
Ojú àgbà wò.
Ẹlẹ́nu àkàrà.
Ó dàgbẹ́ sí pé láìsí ní ìjọ ilé.
Ẹjọ́ bàbá ìjọ ẹfẹjọ́ lẹ̀.
Láìsí ní ìjọ ilé.
Ẹfẹjọ́ lẹ̀.
Wọ́n ní.
Ewé lórí burúkú.
Wọ́n ní.
Ìwọ.
Ẹ dúró.
Àwọn ọ̀dà náà ló máa ṣe òkú ọ̀dà mi ní ọ̀dà náà máa ṣe òkú ọ̀dà náà máa ṣe òkú. Ẹ máa wá.
Ẹjọ́ sọ, ẹjọ́ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ṣàánú mi. Ìlú òkè mo ti wá, ìsọlímẹ́ǹtì lọ́kadà, ẹ ṣàánú mi.
Fine. Nǹkan tí mo fẹ́ gbọ́ gan-an ló sọ yẹn. Ọmọ ìlú òkè ní Installment ní ọ̀kadà.
Bẹ́ẹ̀ sà.
Kí ni ìjọba bá yín sọ? Ṣé wọ́n sọ fún yín pé kí ẹ má gún ọ̀kadà mọ́ lẹ́kọ̀ọ́ yìí? Ó wá wò ó pé kí ni ìjọba fẹ́ ṣe fún ẹ? Ó wá mú ojú ìjọba, ó wá tẹ̀ mọ́lẹ̀.
Ó tẹ̀ fún yamayama, ìyá aláìyá ẹ̀ kò ní da fún ìyá.
Tẹ́lẹ̀ bí bá ti mọ̀ bẹ́ẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Olórí burúkú ni wèrè iṣá. Ẹ̀rọ yóò ṣe ẹ̀rọ pàwọ́ ta hàn. Ọ̀gá tí gbogbo ẹ̀rẹ́ sáré. Àjọ ló kù ṣiṣẹ́ wèrè mú. Wọ́n tí gbogbo àwọn ẹ̀rẹ́ sáré. Àwọn ìdílé tó ní wèrè gbọ́dọ̀. Tí gbogbo ẹ̀rẹ́ owó sí. Ọ̀gá ní sẹ́gbẹ̀ẹ́ wọ́n. Bí wọ́n kò yà ọ́ lẹ́ẹ̀kú ni ẹjọ́ bá wà padà mọ́ já ìlara rẹ̀. Ó yá kí ẹ̀dà bí ẹ̀ ti burú. Náà kó ó yá rere ṣá.
Ó yá.
Ó yá gbé báyìí.
Máa bọ̀ bẹ́ẹ̀.
Sísí ní lọ́wọ́ yà á ní. Ó yà pé ẹ̀ṣẹ̀ ìjọba ǹjẹ́ kí ní ìyàbọ̀ ló burúkú ni ẹ? Ó yá gbé báyìí. Eré.
Ó dàbí bá
Ó yá.
Dúró bẹ́ẹ̀ yẹn, dúró báyìí, dúró báyìí, dúró báyìí.
Ó yá bá mi wá lágídí ní ṣáà.
Ẹ̀yin ò mọ èkó àbí.
Ó yá wèrè.
Ẹ pọ̀, mo mọ̀ pé ẹ máa gbẹ ẹ máa ẹ ká tó kò ń bí àmú tó 20 àwọn gan wà lé fún yín. Ẹ bára àbẹ́tẹ̀ wa lẹ́wà àbí?
Yẹ́sẹ̀.
Inú báràkì wa lẹ́wà.
Ó yẹ.
Ẹ wò ó, ìdájọ́ ti tèmi ò pẹ́ o. Ìgbà tí kò fẹ́ sọ wípé a ti gbẹ́sẹ̀ lọ́kadà yín.
Ìdẹ́jọ́.
Pásírí ìyá yín ẹsẹ̀ dúró náà, dúró náà, dúró náà, ẹ wá, ẹ wá, ẹ wá bí, ẹ wá bí ewé lórúkọ gbọ́dọ̀ bá wà ní ìjàre. Ẹ̀mọ̀ tó ṣẹlẹ̀ ń kì í bàbá màá ṣáà ìfẹ́ tó gbà rẹ̀. Bàbá ṣáàkì ni o, tí ṣáàkì tí bàbá rẹ̀ fi kí bàbá màá ṣáà máa ń ṣe tí máa ń gbá lẹ́yìn. Kò sí ìkan tí bẹ́ẹ̀ bá aṣọ tí kò ní gbọ́. Ṣẹlẹ̀ gbọ́ òwe lẹ ní lọ́wọ́ pẹ̀lú béèlì ara yìí tí wọ́n ti kó fún ọ ní kó wá, kó wá, kó wá. Kó wá, ìwọ náà gbọ́n apẹ́pẹ́, kò sí wèrè, ó yà wọ́n kò sí ní túwèé kó wà ẹ kò sí wèrè ń bọ̀ ń bọ̀. Wọ́n máa yẹ ẹ wá ń bí, ẹ wá ń bí, ẹ wá ẹ. Àwọn òwe ti kówó wà ìrìn èyí kòkó tún kéèlè eléyìí máa lọ kó tún sẹ̀wọ̀n lẹ̀ ni. Àwọn olórí ibùkún náà ò ní ṣe gbára kò tún ṣe láwọn pọ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ ni wájú kí ìyá ẹ̀ pàdé.
Ó yà á pọ̀ ẹ̀ akọ́ṣe.
Ẹ káàsán sà.
Báwo?
Ẹ yà sà, ẹ jọ Ṣákì Ìjẹba ni mo béèrè.
O ní home training. O rude gan. Respect is reciprocal. Mi wà ní àbá mi, ìwọ wà ní pósí, o wá jókòó.
Ẹ má bínú sà.
Come on, get down, kó wá béèrè yẹn tó fẹ́ béèrè.
I'm so sorry.
Wo bí, wo bí, ó dà pé ò lẹ́sẹ̀, orí ẹ̀ ti dàrú. Jẹ́bà kọ̀ wo, wàá sì béèrè gbóná níbi tó wà yẹn, wàá béèrè gbóná.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́. I'm so sorry. Please, pardon my manners, sir. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Now look here. Ìwọ wá sí àbẹ́tẹ̀ tèmi torí o gbé ilé ìwọlé, ìwọ ń béèrè lọ́wọ́ èmi pò ń béèrè ẹnìkan.
Ẹ má bínú sir. I'm so sorry.
Láti wo ló ti wá? We run things, things don't run we.
Confirm. Ṣákì Jẹ́bà ni mo bẹ̀rẹ̀.
Mo rí pé big boy ni ẹ. Give respect and honour fáwọn tó bá deserve ẹ. Àwọn náà ti lórí èyí sẹ́yìn, àwọn gbòòrò ni wà. Ṣáàkì Jẹba.
Òòṣà òòṣà tó ṣá prápra tó ṣá nọ́mà. Ó dà kò sí bí mo dáhùn fẹ́lẹ́ da ẹsẹ̀. Jẹ́bà ọmọ tó sọ.
Aláyé Tó bá dé church, wọ́n máa ń san tithe.
Bẹ́ẹ̀ni.
Wàhálà àwọn controversy kan tó ń ṣẹlẹ̀ lórí net lẹ́nujọ́ mẹ́ta lórí ọ̀rọ̀ tithe kò ṣe tithe. Tó bá dé mọ́ṣáláṣí, wọ́n á gbé kóló wá, wàá drop owó.
Bẹ́ẹ̀ni. Ìtumọ̀ yẹn ni pé tó bá sọ pé ní orúkọ Jésù.
Àmín.
Tó bá sọ pé sọ̀rọ̀ ẹbí kẹrí.
Sallallahu alaihi wasallam. Bó ṣe wà láti kọ́ ṣe.
Bẹ́ẹ̀ ló
sì bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo.
Ayé àìnípẹ̀kun, àmín.
Ìfọ̀ olókùn wa tún sọ aṣọ dáa ẹlẹ́rìí ìpín àtọ́rí ẹni tí ò tún wọn ṣe. Ẹ ìwọ ló máa tọ́ni tí wàá ṣe lẹ́nu. Bó ṣe wà nìyẹn.
Ọmọ ológo tó kí síbẹ̀.
Ọmọ.
Kí ni? Ìwọ 50,000 jálẹ̀jálẹ̀ ó wèrè lélẹ̀.
Wèrè ni ẹ, wèrè ni alájà ẹ. Ṣé bàbá ìyá aláya ẹ ṣiṣẹ́ sí lọ́wọ́ ni? Kí ló máa ń ṣe orí burúkú ẹ̀yìn bọ́ọ̀sì náà? Àwọn ọmọ ọmọ bá ní àtọrọ. Èmi ọ̀ṣọ́ bàbá ní àjàgbá máa tọrọ ni. A bá sọ̀rọ̀ bí ọmọlúwàbí, ó dẹ̀ communicate bí ọmọlúwàbí.
Ọ̀gá mi, ẹ̀ rí nǹkan tí mo rí dìnnà. Ọ̀rọ̀ bọ̀rẹ̀, ọ̀rọ̀ bọ̀rẹ̀ náà, ọ̀rọ̀ bọ̀rẹ̀.
Ọ̀rọ̀ bọ̀ kọ́ mọ́zù ni àbílẹ̀ èrè ló máa pa á láyà ẹ̀. Wọ́n á struggle lọ, wọ́n á jagun lọ, wọ́n á jámà gidi. Tọrọ kọ́bọ̀ tá a bá béèrè lọ́wọ́ wọn, nǹkan tó bá ní wọn á tó wá fún wa. Ṣé kò yẹ káwa náà appreciate ẹ̀ ni? Wọ́n náà lọ ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ náà. Ẹ máa yára yín brain o.
Mo ti gbọ́ tí yín tẹ̀ bá gbọ́.
Máa yára yín brain.
Àlàyé, mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́.
Parí ẹ̀. Ṣé o fẹ́ kí n pè wá lórí agogo plane débi ni àbí o fẹ́ kó fẹsẹ̀ ni wa?
Ẹ tí má lè lọ bá ọ, yeah, mo wà okay.
Ẹ lóbi ladin tó bá ti déwájú yẹn, wàá rí kòtò kan, omi wà ń bẹ̀. Agbára right ni kò gbà ọ, tó bá gba left, ó máa rí àwọn bọ́ọ̀sì tó máa gbowó lọ́wọ́ ẹ̀. Wàá wáyà báyìí, wàá wọ̀ kan, wàá rí àbẹ́tẹ̀ kan, ilé páànù, wàá bá bẹ̀ pèsè.
Kò yé mi sá.
Èsì wo bí tó ń lọ bẹ̀ yẹn o, má lọ kó sọ àwọn SOJ, àwọn yẹn ìjọba Boko Haram, wọ́n máa jẹ́ bí.
Now look here, sori tó bá ti ń lọ yẹn, right ni kò máa gbà o, má gba owó sí. Tó bá gba owó sí ìṣó, àwọn boys ló plant ẹ̀ síbẹ̀ o, wọ́n á tún gbowó pé wọ́n fẹ́ gbé mọ́tò ẹ̀ jáde. Tó bá ti gba right yẹn, wàá wá lọ straight, wàá rí igi ọsàn kan. Lẹ́yìn igi ọsàn yẹn, wàá rí igi obì. Lẹ́yìn igi obì gan, wàá tún rí igi àgbọn. Wàá wá rí o ti dájégúnlẹ̀ rí, ó bọ́ bọ́ ṣe máa ń sáṣọ lájégúnlẹ̀. Wàá rí ibìkan tó ń sáṣọ sí báyìí, wàá rí lè pa nǹkan lábẹ́.
Sir, bẹ́ ṣe ju ẹ̀hàn yé mi sir.
Owó ẹ̀ ló ń ṣiṣẹ́ o. Tó bá ti dé ọkọ yẹn, wàá rí lè páànù kan, wàá rí wọ́n sáṣọ báyìí síbẹ̀, àbẹ́tẹ̀ ni wàá bá ń tà mẹ́.
Ọkọ̀ tó ń ṣẹpẹ́ ṣe Ó wà ń bẹ̀.
Wàá lọ, wàá láyé gbà síbẹ̀. Gbà síbẹ̀.
Kí ló dé? Wọ́n gba ẹ̀ṣọ́ lórí ni.
Gbàkọ́sì àǹfààní ẹ̀.
Ẹjọ́ máa lọ àbá
Wà á ní sùúrù, ògùn fẹ́ pààyàn láyé.
Aláyé, ọmọ ológo lèmi tó sáná wọlé náà, àwọn Adigun gbogbo.
Ìwé kọjá bẹ́ẹ̀ sí ìjọba oṣù. Ó fẹ́ pààyàn láyé.
Sórí iṣẹ́ yẹn, èmi fẹ́ kó jẹ́ clean job ni.
Bóyá máa jẹ́ náà
Ṣáàkì tó bá lọ wájú ká wá ṣe kí ni.
Ká máa fọ́lù.
Tá bá ti tẹ̀lé gan lásán, á mọ̀ pé àwọn
Ìyá aláya wọn.
Wọn bí èèyàn èmi gan.
Ẹ káàsán. Ṣé wàá rà? Ṣákì, what's up? How are you?
Kí ló ṣẹlẹ̀? Ló wá fún. Ẹ gbà mí lọ́wọ́ bàbá olórí burúkú yìí náà. Ṣé mo sọ fẹ́ pé mi ò lè fẹ́? Ṣé dandan ni? Jọ̀wọ́ obìnrin ṣó ní nǹkan mi tó fẹ́ gbà lọ́wọ́ mi ni? Mo ní kó má wá mi wá síbí ìbá ó tún wá mi débi. Ẹ gbà mí kẹ́yìn ọ̀rẹ́ mi. Ṣọlá burúkú ni ẹni? Ṣọlá gbọ́ tí bá tú kíní ìsí ẹ lórí? Tìrámà wà bẹ̀ òfẹ́ fídọ̀ wà bẹ̀ kọjú wà bẹ̀ tí bá tú sí ìyá ẹ lórí wo? Odidi ọdún kan ló máa fi admit yẹ. Yóò dà ìpolówó burúkú ni ẹ. Wọ́n ṣe mo jẹ́ ẹ̀já ẹ lówó ni. Ẹ.
Calm down now, Shaki.
Ó ṣe bọ́ọ̀sì, kí ló kọ yín?
Jíbọ́lá lorúkọ mi.
Jíbọ́lá, ẹ jí nbọ̀ kan, ẹ jí dànù ni. Ẹ wá ṣé nǹkan tẹ wọ̀ yìí òun ló fẹ́ jà wá bí kọ́ sí gúúsì owó blọọgì bàbá ẹni tó lọ ṣọ̀fọ̀ ọ̀gá ta ló ń wọ ẹni bá kí ló fẹ́ gangan?
Actually, ma, I'm in love with Shaki.
Ní kí ni?
Lọ.
Love.
Jọ, o gbọ́ pé ìfẹ́ ti kú sómi láti bíi 19th century.
E don tey.
Bí ṣe ń wọ ọ̀yà fàṣẹ.
Ó yá, wọ́n ní kò gbà báyìí.
Wọ́n ní o fàṣẹ. Ṣé o mọ̀ tún mọ̀ fàṣẹ ni kó máa lọ ló ń jẹ́
Wọ́n ní kò bẹ́sẹ̀ sọ̀rọ̀.
When am I seeing you?
Wọ́n ní kò respect.
Sí kìíní.
Fi sílẹ̀.
Ṣáàkì.
Bọ́ra àfilẹ̀ jẹ́ kí n.
Bàbá ikú ẹ jẹ́ o.
Wèrè rò bóyá mo gbóyìnbó ni kò máa lẹ́yìn lọ skul àmọ́ mo gra.
Wò ó, ṣé kí bá dẹ́mu lẹ́gbẹ̀ẹ́ máa kọ́ gún díẹ̀ báyìí.
Wèrè tó rẹ̀ ó rẹ̀ gùn. Kẹ́mi wà nù ọmọ òtè.
Ẹ kọ́kọ́ try.
Ayé kí ló ń ṣẹlẹ̀?
Ṣeré ni eré la bá wálé ni àbá tìjà wà. Ṣẹ̀rọ̀ yìí náà mọ̀ ń sìn pé gbogbo à ń sìn àti lẹ̀pọ̀ báyìí àti rò pọ̀ bí ẹ̀fọ́ ríro báyìí sìn. Ṣẹ́rí Ṣákì Jẹ́bàns ó ti dára wa báyìí pẹ̀lú àwọn tiẹ̀, gbogbo wa ti rò pa ti dánmọ̀ ìyá báyìí, so kò síjà mọ́ báyìí o. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe kí ni ká ṣe kí ni ká kóra wa pọ̀ tó ti yé yín báyìí sí. Ṣákì Jẹ́bà ọmọ káàbọ̀ sínú ilé wa.
Ẹ mọ̀ nǹkan pé máa jẹ́ nìyẹn o. Ìyábọ̀ èèyàn mi náà ni, gbogbo yín èèyàn mi ni, a rẹ̀ ń ṣe ẹ̀hàn ìlú kan tó ti yé ẹ, kájọ wà, kájọ máa ṣe fàájì lórí street ọlọ́dà, ó ti yé yín. Ọmọ tó bá fẹ́ kú a máa ṣe kí ni ẹni tó bá bẹ ànábì máa bẹ, máa bẹ ojú ẹ̀ dànù, ó máa jẹ́ nìyẹn, ó ti yé, kò sí jáàmù ẹ ṣáà ti rí Ìyábọ̀ yẹn.
Àti ilẹ̀ pọ̀ o, èmi ti pápọ̀ mọ́mọ́ tọ́ o.
Ṣé wàá rí ọ̀rọ̀ ló dé tí wàá gbọ́ yẹn sí a sì ti fún ààrẹ tilẹ̀ pọ̀ nìyẹn.
Wèrè tó wà ń bẹ̀ yẹn jọ, give us the music. Hello Ṣáàkì, èmi ni màmá ẹ̀ ló ń sọ̀rọ̀. Mi ò gbóhùn ẹ̀ láti bí ijọ́ 3. Tó ó dáa, mo ti gbọ́, mi ò bínú o. Ó dáa, o ṣé ọkọ mi, ojú òní tí ẹ o. Lọ torí Ọlọ́run máa ṣe jẹ́jẹ́ o, kò wo bó ṣe fi lé sí o. O mọ̀ pé àlẹ́ nìkan àfọlọ́run o. O ṣé ọkọ mi, ó dáa, mo ti gbọ́. Ok, ó dáa.
Ẹni òwe máa jẹ́ rí ó yá.
Níbo?
Lè ṣá.
Ládùúgbò wa. Ṣọlá burúkú ni ẹwọ́n designer.
Ẹ jọ̀ọ́ tó náà, ẹ má bínú, I'm so so sorry.
Àbọ̀lórí burúkú lẹ́ta ló ń bá sọ òyìnbó, ó yá wèrè ni. Ẹ odò mi sí Ṣákì Jẹ́bà lára, wọ́n gbọ́ rẹ̀ nà, ó bẹ́ẹ̀ ta mi sí lára nà.
Ìyábọ̀ gbà mí kẹ́ ẹ̀.
Ó bọ́yẹ tó ra aṣọ tó wọ̀ yẹn ni. Ó wá ní kó sọ́ọ̀rì, àwọn wo ni kó sọ́ọ̀rì, ó dé lọ́bẹ̀ yẹ́ ẹ̀ lè. Wa ọ̀gbẹ́ni wa, èwo àwọn wo ló ń bá sọ̀rọ̀ sọ̀rì sọ̀rì, èdè ìlú wo nìyẹn náà? Ẹ ṣáà jẹni tó kàwé ni? Náà dá mi lóhùn náà, ṣáà jẹni tó kàwé ni? Wá jẹ́ kó máa yí ẹ o. Ṣòro àtò ń wo yìí, à ń ṣe stinking o. Gbà bẹ́ẹ̀, ṣé gbogbo àbẹ́tẹ̀ àwa kan àbẹ́tẹ̀ ìkànnì o, jẹ́ kó máa yé ìyá ẹ̀.
Ẹ má bínú, mi ò mind tí ẹ bá lè tẹ̀lé mi lọ sí boutique kí n lọ change.
Máa yé mi o, àwọn boutique.
Ayé rẹ̀ máa bàjẹ́ fún nǹkan tó sọ yìí. Ó mọ mí ni, èmi Ṣáàkì jẹ́ màmá ló ń sọ̀rọ̀. Fígọ̀ márùn tó ń dàgbà fígọ̀ láàmú. Ṣó fẹ́ gbọ́, mi ò kàwé, mi ò lọ sukùl, mi ò gbóyìnbó, àmọ́ mo gra. Ṣó ti yẹ? Ìyàwó ìyá ẹ̀ boutique lèmi ti máa ṣọ. Tùtù yẹ boutique lára pa òlé tó mẹ́ta kò sọ́mọ náà. Tèmi bá wọ, ó ti yẹ ẹrù ni, ó ti yẹ. Mo lọ́rùn mi lásán 20K ni, bàtà ẹsẹ̀ mi ò níye tó bá dé. Góòdì lásán ó ti yẹ, Jámánì náà ti mú wa. Ayé rẹ̀ máa bàjẹ́, ó dẹ̀ ń ṣe wọlé ìbùrùkù owó wèrè gan.
Ìyá mọ̀ gbà mí, kí ló ṣe é ṣe ẹ̀ ní? Wọ́n bíbà sọ̀rọ̀ pé lóòrùn làwa ni. Ó rí tí mo wọ̀ ní Gucci mo lò, ó wá sọ ni. Ẹ designer ni mo wọ̀, George Armani mo wọ̀, ó yá wèrè ni. Ìwọ wá ń sọ pé kinní kan, ṣé wàá òkè ṣá? Wò ó, tó bá lọ jẹ́ skata àbí tó dípò ti wọ Oṣòdì ẹ̀gẹ́gùn tó wọ̀ ló wá tó dé ṣe. Wò ó, màá sáré díẹ̀ tí ẹ̀ máa yẹ̀ yẹ́ ẹ̀ sísìn, ó yá wèrè ni. Ha, wà ní kò sọ̀rì, jọ̀ ṣé yẹ ṣubú ni tó ń sọ pé kò sọ̀rì kò sọ̀rì.
Ẹ má bínú, mò ń wò pé mo ti stain aṣọ ẹ.
Òun stain aṣọ ẹ̀, wò má jẹ́ bínú o.
Olùfẹ́ gbá wọn ìyá ẹ lọ sí boutique, fine, àwa máa bẹ́ ẹ lọ àbí a bẹ́ ẹ lọ, àmọ́ tá a bá débẹ̀, tá a bá débẹ̀, anything anything làwa máa kárí o.
Ẹ wò ó, lóru lélẹ́ ìjọ lólórí jẹ́rù ẹ̀ ní ijó tó ló ti gbé pilot.
Èèyàn kọ̀ọ̀kan tí 300K.
Ẹ ti bẹ̀, jẹ́ ká bá lọ, ẹ ká bá lọ.
Ẹ̀rí ẹ̀
Ó máa dá káwọn ọkùnrin hùwà tó ra.
Sílẹ̀kùn.
Ó máa sún wọn. Tíjà bá ń bẹ láàrin
Tíwáyé bàbá o, àjànàkú tiwa kò sílẹ̀ lọ́rẹ̀ tiwa yìí. Bẹ́ẹ̀ ṣe lọ́wọ́ aníṣẹ́ náà la ṣe rìn. Àwọn olórí burúkú Ṣákì Jábà ẹ̀.
Kò jẹ́ ká ríṣẹ́ ẹ̀ ṣe, ó kàn bá aṣẹ́ jẹ́ mọ́ wa lọ́wọ́ ni Ọlọ́run.
Bàbá Adélóyà o, tí ń pọ̀ fọmọ yẹn jù o, tí ń pọ̀ fún ṣé ònìkan ló lẹ́lẹ́dàá wá lọ́kọ́ lẹ́lẹ́dàá náà nínú wúdù wa oríṣi ló lélẹ́yìí o.
Ṣáàkì ń forí ọkà ọmú. Ṣáàkì ò mọ̀ mí dáadáa ni.
Tànà kú bàbá.
Bàbá wa ń bí báyìí.
Ìka obìnrin.
Bàbá Adélóyà.
Ikú.
Bàbá olóyà.
Ọmọ ẹkùn.
Bàbá gbé fún mi ò yájú.
Ẹni mọ kò.
Fàgbàlagbà ewu mọ̀lẹ́ ti wá àbámu wà lóyà gan lọ.
Bàbá mo jẹ́ tutù àlè bàbá.
Jókòó, jókòó.
Ló ṣẹlẹ̀.
Tí bàtà bá ti ń rún láàárọ̀ jù.
Ọlọ́run bàtà wọn tí ẹbí dá àti Ọlọ́run ó máa yá kan lẹ́nu.
Ṣáàkì ò forí ọkà ọ.
Ó ti fi hàn yẹ ká mọ bó ṣe ń lọ, yẹ ká yẹ kó mọ̀.
Gbéṣẹ́ fún wa assignment.
Inú ti ń bí mi. Wọ́n lọ bá kan òkè mẹ́jẹ pé yìí lọ́ba máa ń forí bíbẹ́ ṣe.
Kọ̀ọ̀kan èèyàn ni wọ́n fẹ́ farawé ẹ lò ṣe farawé nínú múùdù wa, nínú múùdù wa yẹ́kọ́yẹ́kọ́ mọ̀ bàbá.
Èmi fẹ́ mú ẹ̀jẹ̀.
Àjànà fún wa lẹ́yìn ọba kò sọ́jà mọ́.
Bẹ́ẹ̀ ni kò ṣe farawé.
Níbo?
Lábàá yìí.
Ṣáàkì jẹba.
They pay me for body.
Àwọn ará jẹ́bàdé kú palẹ̀ mọ́ òkú ẹ̀ o.
Bàbá kò mọ̀ ní jẹ́ kó mọ̀. Ẹ ká fi yé bàbá kó.
Ṣáàkì ò mọ̀ pé téèyàn ò bá tí kú ònú ọgbà ọlọ́gbà kò gbọ́dọ̀ máa tàka sájà.
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ kó ẹ fi yé.
Ṣáàkì, mi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo fẹ́ kí Ṣáàkì di ẹran asun.
Assignment.
Báyìí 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 báyìí.
Bẹ́ẹ̀ni bàbá.
Ṣẹ́gun.
Like this, like that.
Bẹ́ẹ̀ni bàbá.
Right now.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí ajá wa yín gbéra.
Wálé. Ọ̀gá jẹ́ lọ.
Nice one.
Àwọn olóṣì nìyá láyà yìí. Nǹkan tí mo rí ẹ̀ rí. Nǹkan tí mo gbọ́ ẹ̀ gbọ́ ẹ̀rí lórí burúkú ló ṣe bí olóṣì àti ilé. Ìwọ jẹ́ bàbí kí ló ń porúkọ ẹ̀. Lọ́jọ́ kìíní àná ó ṣe bí Ọlọ́run wà lẹ́yìn, ó ṣe bí olórí burúkú, ó ṣe bẹ́ẹ̀ ní táyé ẹ̀ ti bàjẹ́. Èmi ló máa jẹ̀yà ẹ̀. A máa yẹ̀yẹ́, a máa báyé yìí mẹ́ẹ̀ta, àbẹ́yìn mẹ́ẹ̀ta, a máa báyé yín jẹ́ lẹ́yìn. Àbí kí lẹ́ni mo wí?
Wọ́n bí báyìí ẹ ti kú o. Ẹ̀yin ọ̀dọ́ ń dá ọ̀rẹ́ di ẹ tẹ̀ ti kú pátápátá. Ẹ má wọrí.
Aláyé yóò tẹ ọmọ kan, Ṣáàkì àbíkí lọ ti ń pè ẹ́. Ṣáàkì jẹba, ó ti ń bẹ́ tipẹ́ ṣó mọ̀. Wọlé náà máa bójú ẹ jẹ, ìwọ ti ń bẹ́ sọ́gà ọ̀gá, àjànàkú nọ́mbà wà. Lẹ́yìn ọmọ kò sọmọ ọmọ yàrá yẹ anybody. Ó ti ṣe ju ẹ lọ, lónìí a máa bójú ẹ jẹ, Ọlọ́run tẹ mú ẹbí táwa yìí tẹ́ dáadáa.
Ṣe bẹ́ẹ̀ náà rè ṣẹ́jú báyìí náà lọ.
Ẹ máa fara yín balẹ̀ o. Tẹ bá bẹ́ wọn máa bẹ́ yín o. Tẹ bá sá wọn máa sá yín o. Ẹ tó bá fọ̀rọ̀ lọ́wọ́ yín nínú yín òkú ẹ̀ sàrà ni o.
Ọgẹ́ gbàgbé ṣọlá ibùkún ìyá gbogbo yín ni. Àjànàkú kan tó jẹ́ ọ̀gá yàrá yà yín. Kò jẹ́ bẹ́ẹ̀ ni Ṣáàkì jẹba kò yẹ bá mi tákù. Ó lọ́kọ́ mi wà ó pọ̀ lé sí i. Ọlọ́run always máa ń wà lápọ̀ ní gallant. Ẹ má jìyà ẹ má jìyà ẹ má jìyà.
Ṣe bẹ́ẹ̀ ni.
Àwọn wèrè ìyálà ìyá wọn Ọlọ́run lẹ́kọ̀ọ́ ni máa ń wà. Ọlọ́run yàrá sọ ni mi gbé báàgì kiri ni. Èmi Ṣáàkì ni jẹba fígọ̀ láàrún tó ṣe kiri tó ń dàgbà fígọ̀ láàmú. Ó ṣe bí a ṣe kiri.
Ẹ rí sóríire.
Àṣẹ.
Ayé máa bàjẹ́ ni.
Àṣẹ.
Ẹ máa ṣòfò ni.
Àṣẹ.
Ẹ kàn máa sọ nǹkan fún yín. Ìwọ wọn pẹ́ ṣàkì rábò ṣá ṣàkì ra ra rábò àbọ̀ ṣí èrè ni wá owó tó tọ́ sáwà ìwọ ọlọ́bẹ̀ wọ́n lọ gbà wá ó bí yìí gan ta ni ẹ.
Bíìgì ó fẹ́ mọ̀ mi sọ owó èèyàn tí mo jẹ́ fún. Ìfẹ́ lè lé sí i.
Ẹ ṣọ ya wèrè ni, ṣó ń ṣi èrè ni, ọgbọ́n dídí ẹṣin mi ni wà ṣọ fẹ́ máa wáìnì wa ni, à ń ṣe federal, à ń ṣe state o. Ò jẹ́ kó rí ẹ pé clefo ṣe ó dé, ó ló fẹ́ gbowó, ó wò ní yálà yẹ fẹ́ gbà ọ̀gá ìwò.
Akaba, Akaba, ní sùúrù náà, àwa síbi láti wá tó jẹ́ náà, aṣáà ní plank àti kúrò lé yà sọ náà lẹ́sìn bíbá náà.
Ẹ kọ́ ìburúkú ni.
Ayé mi.
Ilé ọ̀rọ̀ ló ń sọ náà sí.
Ee, ẹ fi wọn lé ẹgbẹ́ tẹnu wọn, àwọn ilé vendor ni wọn yà sọ tẹnu ẹ.
Wá tí bá ti ń kí ìyá àyà yín ló ń kí o. Àkàbà tó jọ̀gá yín kò ní fẹ́ kú wájú èmi ṣáàkì jẹba. Kí ló fẹ́ jùlẹ̀? Ìyá alájà yìí tó bá ju nǹkan lẹ̀ mi lọ́dọ̀ ò ní lọ owó ò ní lọ pé.
Táni wọ?
Wọ́n aṣọ ìjà wẹ̀rẹ̀ ni.
Máa tẹ́ náà mọ́.
Obìnrin àtẹ ìtọ̀ ayọ̀bìnrin Akaba, ṣọtiri ṣọtiri kò tó fàásì ṣọtiri.
Ó yẹ ẹ parẹ́ síbi. Ó dẹ̀ ṣe.
Gbẹ́nu rẹ̀ lọ́ka ìwọ kọta ni wá bàtọ́ bá mú ìyá ẹ̀ wá, èmi mọ̀ o. Ó wá bá mi ṣé kí ni ó lálẹ́ wù, ó ṣe kí ni ó dọ̀bálẹ̀ iwájú tèmi. Èmi mo fẹ́ sáfíkẹ́tì pé ọmọ ta yìí dà kó wá ṣe ìyẹ́láyà wá dájú mi sí òun bẹ́ ibi tó wá gbàgbó yẹn táyé tèmi ni o tó wá ti bí ìyá ẹ̀ wá gbọ́ mẹ́.
Gbàgbé ìjọ, kí ló mọ ẹ tó ń ṣe bí olórí burúkú náà kọ́ ló ṣì ní ẹ. Ó mọ èmi ṣáàkì jẹba ni fígọ̀ márùn tó ń ṣe kí n tó ń dàgbà fígọ̀ láàmú tó bá bẹ ìyá wàjà ìwà kú ni Ọlọ́run. Ó dà pé olórí burúkú ni ẹ ṣá. Ẹ wà èmi máa MC o, mo fèèyàn sọ̀rọ̀ ó ti yẹ gbàgbé kọ́kọ́ sáré àgbọn ṣe kí ni kò gbẹ́yìn gbàgbé òbí yàmínú gan mọ̀ mi ò jàgàbá mọ̀ mi o tàwa sẹ́gọ̀gọ̀ gbẹ́yìn ó ti yẹ. Èmi bá mi ṣe wà yìí, mo kéré ni o, small mighty ni ó ti yẹ. Déńdé láàrọ̀ èèyàn mi ni ó ti yẹ olówó kò so òun àjọ wà ní èèyàn tàmí náà tún pàápàá náà. Tí yóò bùtìkì kan ṣe kí ló ń gbọ́ mọ̀ mi ká tó wá ní pé ọ̀sùn mọ̀ padà ká tó lọ́kẹ̀ẹ́ ṣàràfà.
Gbẹ́nu
Kí ló mú ẹ ṣé ìyá ìyá ẹ̀mọ̀ tàfà ségò?
Wá lẹ́yìn ilé ìmùlẹ̀ wa bẹ́ẹ̀ mọ́.
Ó dà tó fẹ́ gbọ́ owó yẹn mo ti fún ẹ díẹ̀ o mọ̀ bí ẹ bóyá wà ìjà ò gba sísì. Buhari tó bá dé ibẹ̀ òní ṣe kí ni òun gba tẹ́ǹkù.
Gbẹ́nu ẹ̀
Ambode tó bá dé mi ní fún ẹ lówó o mọ̀ ó dà pọ̀lọ́ ìbò tún tẹ́ ó tún yà ó lóhùn lẹ́nu náà ṣé kí tí náà sìgá wọn yàrá já ẹ
lójú. Bí yẹn máa gbà yàrá ìkàkọ́ ló sì ń jọ
Ó dà pọ̀ tí wà aṣọ ló ṣì ní ẹ.
Èmi máa Èmi àkàbà.
Wá ẹ ṣó bẹ́ẹ̀ ni ṣó bẹ́ẹ̀ ni ṣé ìyá ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé bá ṣe ọ̀rọ̀ àmà o? Mo jù ẹ lọ
Kí ló ṣẹlẹ̀? Kí ló wá fún un?
Ìwọ Sákìjẹ́ bá ìwọ.
Kí ló ṣẹlẹ̀? Ṣé kí tí náà sìgá bọ̀ ẹ lójú ni? Ẹ ṣé kí tí náà sìgá bọ̀ ẹ lójú? Ó dà pọ̀lọ́ ìburúkú ni ẹ wọ́n ṣẹ́jà wèrè ni.
Ojú Akaba lè mi wọ̀ wà wọ̀ mọ́lẹ̀ jábọ̀
Ìwọ máa kò mọ̀ pé máa kò mọ̀ pé ẹ̀rọ ta fà ta fà ta fà ta fà tó jà ló jẹ́ náà máa
Wà látàlá wà láì wọ́n ṣe máa jẹ́ ní Akaba ọlọ́.
Ṣọlá yìí burúkú ni. Jẹ́bẹ́ jẹ́bẹ́ kú. Wà jẹ́bẹ́ jẹ́bẹ́ kú jẹ́bẹ́ kúrò ní.
Padà lẹ́yìn wọn, ìwọ ìgbẹ́ yóò lè padà lẹ́yìn wọn.
Ọmọ ìyá márùn tó jẹ́ kó fi wọ́n lọ. Ọlọ́run bàbá wà ẹ̀ ní wà pé.
Kí ló dé náà? Ẹ bí kú náà, kí ló ṣẹlẹ̀? Á pé látàárọ̀ mo kàn ṣe kí ni? Mo kàn wà lókì, mi ò sọ̀rọ̀. Ó yẹ pé mi mọ nǹkan tí mo lè sọ, ó mọ.
Ọ̀gá sún lẹ́yìn ìgbà tó lọ.
Kí ni gbẹ́dúgbẹ́dú àwọn eléyìí, kí ló Bẹ́ẹ̀ni sọ̀jà ó sí ni.
Gbàgbé
Ọlọ́run mo wọ̀ yìí o, mo wọ̀ yìí tí wọ́n ti ń sún ẹ̀kọ́ bá tẹ̀lé mi o.
Bóyá ìṣẹ̀lẹ̀ nìyẹn o. Irú ní òun ò tẹ́ rí àgbà tóun dókè mẹ̀sì tọ́mọ aráyé pé òun lè gan. Bàbá atẹ́ńbẹ̀yẹn lé ní gan. Ọmọ olúlẹ̀ kọ́ ọmọ kan tó mú wá, ọmọ kan tó yẹ kó ẹ̀ṣẹ̀ dẹ́kun ló wá ló ń ṣe bí apá, ló ń ṣe bí ẹ̀yìn, ló ní bo la fẹ́ dúró sí, bo la fẹ́ gbà nínú wúdù wa tó bí wa sí. Mo fọ́ ọ́ lóun ìyá Àbàdàn.
Òye mi o, àyà Ìbàdàn lè kọ́ là ń.
Ọ̀rọ̀ ní ká dúró rí ọmọ ìyá mi. Tábà dúró rí kọ́tà sọ yìí kọ́ làwọn máa sọ o.
Ìyá Ìbàdàn àbí kí lẹ pè?
Ìyá Ìbàdàn ni bàbá. Ìyá Ìbàdàn àṣẹ bẹ́ẹ̀ ṣe ní ká ṣe. Báyìí débẹ̀ bọ́gẹ̀ ká ṣiṣẹ́ báyìí ní ká ṣe pé ká jẹ́ kọ́ mọ̀ pé àwọn akọ́lá ní wúdà wàlá ṣe kíní kan. Ìyá Ìbàdàn ẹ̀kọ́ yọ sí wa ni. Ló máa yọkọ̀ ní ìyá níbo la fẹ́ dúró sí, bo la fẹ́ gbà.
Ẹ̀dẹ̀ yìí kò wọlé.
Bàbá mọ̀ yìí. Báyìí débẹ̀ lásán dá mi fẹ́ gẹ̀mọ́ bóyá máa pa ilé ìrìn ayé kó mọ bó ṣe ń lọ. Bóyá máa ṣe bó kọ́ ṣe bó ṣe lọ yẹn kó ṣe yé mi gan.
Lọ́wọ́ kan.
Àwọn àgbà ti pòwe, wọ́n ní tíyà ńlá bá ń gbé ní sánlẹ̀, kéékèèké a tún fẹ́ gorí ẹ̀. Ṣùgbọ́n ti jẹ́ méjì.
Bàbá jẹ́ àwọn gbọ́mọ̀ pa wà lásán.
Tún sọ mí lọ́nà bàbá. Lọ́wọ́ kan méjì.
Ẹ jẹ́ kó máa mú mi sí yẹn náà.
Sí bàbá respect.
Mo máa jẹ́ kí Ṣákì mọ̀ mi. Máa jẹ́ kí Ṣákì mọ̀ ẹ́ pé bájí tún ni mí. Èmi á jí fojoojúmọ́ tutọ́ náà.
Bàgbàlagbà Àjànàkú bàbá.
Boys, ẹ parí, ẹ máa lọ sí fàájì.
Respect.
Baba, kudos for you, baba.
Tààrí Àjànàkú. Owó mọ̀ ní bàbá.
Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi bẹ̀ ẹ́, tó o bá tiẹ̀ ro nǹkan kan ló gbogbo wàhálà mi láti jọ ọjọ́ ẹ̀ tí mo fi ń wá síbà. I come here almost every day. Consider me, give me a try. Mi ò kí ń ṣọkùnrin burúkú, ọkùnrin tó máa enjoy ni mi. Kò fún mi ní chance kó wá wo bí ṣe máa ṣe. Please.
Ìfẹ́, ṣé pé mo ń ka poem látara, mo kàn ń wò ẹ́ ni, mo kàn ń wò ẹ́ ni, torí pé mi ṣe wà, wọ́n ti máa ń ka ní ìsinmi létí ti pẹ́. Mi lè má rí i. Ṣé ọmọ ìgboro máa ń fọkọ ni? Èmi ò lè fọkọ náà, ó kàn ń tẹ̀lé mi, ó ń tẹ̀lé mi kiri. So ìgbà tó ti wá bèsì mi mọ́ ibà, ó ti bìlí pé ò lè jẹ́ lọ, ó lè jẹ́ lọ. Ọlọ́run wà láìsí tí ń gbọ́, ó lè jẹ́ lọ rárá.
You see, Shaki, mo understand gbogbo nǹkan tó ń sọ. Ṣùgbọ́n èmi náà tó ń wo, èmi ò kí ń ṣe, mi ò ń ṣọmọlé o. Ẹyẹ ìgboro lèmi náà, ti understand. Ó ṣáà rí nǹkan tí mo wọ̀ lé ní, mo fẹ́ kó mọ̀ wípé èmi gan mo já sí àjọ wà nínú ìgboro náà ni, ghetto life ó dùn.
Ṣé bí wọ́n ṣe wà ìgbàgbé àṣẹ ní ẹ̀ ò ń ṣègbòrò, ìgboro jù gbòòrò lọ. Èmi sọ̀rọ̀ gbòòrò, náà ń sọ̀rọ̀ gbòòrò. Ṣé wọ́n mú rẹ̀ fún náà ni? Ṣó ti mú kódì rí ẹ? Ó ti mú ṣkúsì rí náà? Ṣó ti mú ṣkúsì? Ó ti fagbó ẹlẹ́rìí rí ni? Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, máa ń po kẹ́míkà pọ̀ ní tí wọ́n lè ti pò pọ̀, ojú mi máa ń lẹ́rìí wá ni. Ó ti yẹ mi ti fọjà sára, ká ní mo ti fọjà sára, o tẹ̀ ní rí mi bá sọ̀rọ̀ rárá. Gbogbo èyí tó ń sọ yìí ni máa ka poem lèmi lórí. Ó ti yẹ.
You know what? Tó bá yẹ pé ti school ṣe àwọn nǹkan tó dárúkọ ẹ̀, mo ready láti bẹ́ẹ̀ mú. Mo ready láti ṣe anything tí o bá ń ṣe tó bá fẹ́ kí n máa bẹ́ẹ̀ ṣe. I am ready. Just accept me in your heart. Gbà mí sínú ọkàn ẹ, sínú ayé ẹ. Please, I want to be part of you.
Ẹ máa wọ ọmọ òtè ìṣá, ìwọ lè mú rẹ̀ fún náà. Ọ̀gá Fèmí lẹ kó lọ sùn jọ, èwo ni wèrè gan ààrẹ ń kiri àǹtà olómẹ́rin tó.
But I love you. I love you. That is why I'm doing all this.
Ṣáàkì.
Oh my God. Ah, kí ni mo tún fẹ́ ṣe fún ọmọdé ìbáyìí torí Ọlọ́run? Eh? Kí ni nǹkan tí mo fẹ́ ṣe tí mo fẹ́ fi gain heart ẹ o?
Ẹ kí ló máa tó ń ṣe bí olórí burúkú? Kí ló tó ń ṣe pàpàpàpà? Ó yà wèrè. Ajẹ́gbẹ́ ní sẹ́gbẹ́ sẹ́gbẹ́ rẹ̀ ó dà fún mi. Ó yà wèrè ṣá. Ẹ kí ló ṣẹlẹ̀ gan? Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Ó dà kú mo fẹ́ ṣòwò. Ẹ kúlọ̀ lọ́nà, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó yà wèrè ṣá. Àwọn ìyá
Akaba, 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 ó ti tó, akaba ó ti tó.
Wọ́n ti yẹ ire.
Wọ́n máa kú lẹ́nu.
Oya, túyẹ̀ wáyé. Oya, lọ fún mi bí. Fún mi lẹ́kọ̀ọ́. Fún mi lẹ́kọ̀ọ́ sẹ́.
Akaba jọ, akaba, akaba má bínú tọ̀, akaba má bínú tọ̀. Ó ṣí ẹrẹ ni, ṣé máa kú? Akaba, akaba má bínú. Epo, epo, akaba jọ, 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 akaba má bínú tọ̀. Ọlọ́. Má bínú tọ̀, má bínú tọ̀, ọlọ.
Wà ọ̀rẹ́ ìdájẹ́ o, àwọn ilé kan mú ni wọ́n o, wọ́n bí ìyá wọn ṣe yóò tẹ̀lé wa yìí. Wọ́n máa mú jà ẹ̀.
Àwọn ẹ̀jẹ̀ ká má bínú, akaba ti bínú tọ̀, ẹ̀jẹ̀ ká bínú. Ẹ ṣí èrè, ẹ máa kú ni, ọlọ́. Ayé máa Ẹ ṣí èrè.
Ẹ jẹ́ kí mú ya ẹ̀. Mú ya ẹ̀, máa kú ní ya ẹ̀ pa ni.
A ní kí n gbọ́ máa sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ wo orí èèyàn tẹ̀ ń bá jà. Ẹ look.
Look at you, you are a pretty girl. Ẹ wá dúró sáàárín títì, ẹ wá ń pariwo. Kí nìkan tó ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣẹlẹ̀?
Mama, ṣé ní bàbá tẹ́ ń wo yẹn lórí burúkú ni? Ọlọ́run, ṣé ní bóyá wọ̀nyí àjọ wà lórí street ní àkàbà náà ń pè. Ó dẹ̀ mọ̀ pé mi ṣáàkì jẹba nǹkan tí bá ti dáwọ́ lé báyìí, Ọlọ́run máa ṣe tó máa parí ẹ̀ ni. Wọ́n lọ gbowó sáìsì ni wèrè dẹ̀ dé dẹ̀ lóhun kan fẹ́ gbowó, òun fẹ́ gbowó sáìsì lọ́wọ́ èmi ṣáàkì jẹba. Yàrá ìjà ìmúlẹ̀ ni wọ́n bí da, nǹkan tó fàjà ń bí nìyẹn.
Ẹ má bínú, ẹ̀yin obìnrin lẹ́ ń ṣe báyìí, kí ló dé? You guys are ladies, why you like this? Like seriously. Ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ sọ̀kalẹ̀ ń sìn yìí ẹ́. Ìgbà tẹ́ tún máa parí gbogbo ẹ̀ wá ń pera ẹ ní Ṣákì Jẹ̀bà. Mo mọ̀ pé Ṣákìrà lórúkọ yín, right? Ẹ wá mú orúkọ tó fún yín tó fà yẹn, ẹ wá sọ yẹn, ẹ tún lọ mú Jẹ̀bà yẹn ti kò dáná, ẹ gbowó site. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, a lè sọ nígbà ibi kan busy road la wà, ṣe understand? Ẹ máa fún yín ní káàdì ṣe ti gbọ́. Ẹ pè mí, I have better offers for you girls than doing this.
Màmá ẹ̀yin ṣèyàn tiyín, ẹ̀yin tèyàn olú ọmọ náà ni ẹ. Èèyàn tuntun yé boutique ni ẹ, àwọn eléyìí wọn gáláǹtì gan-an, máma làwọn eléyìí ọ̀nà orí tòkè tilẹ̀ ni ọmọ. Èèyàn tẹ́m sílẹ̀ yìí, èèyàn délé làrú.
Báyìí àwọn eléyìí.
Ọ̀tọ́ bẹ́ẹ̀ o, tóbi bá ti dùn ẹ kò sí wèrè, ìyá mi ẹ ṣe gan-an.
Ẹ mi wà kẹ́ tó máa lọ, ẹ ní sùúrù. Ẹ ṣé bọ̀dá tó fẹ́ mi epo yẹn wọ̀n sí around mọ́?
Ẹ fi kò sí kankan tó fẹ́ ṣe. Ẹ yẹ máa ná tí ẹ fi ṣe Ẹ máa lọ ṣẹ gbọ́.
Ìyá mi ẹ ṣe máa pè é, máa gbá yín láago. Ẹ ṣe gan ìyá mi, fáìngì akíwọ̀ gan.
Ẹ jẹ́ kẹ́yìn ti fẹ́ gbọ́. Ah, Jesus. Ah ah, àwọn fine girls bẹ́ẹ̀ yẹn. Why?
Wo ọ̀rẹ́ mi, má yọra ẹ lẹ́nu. Ah, mi ṣáà kì í ṣọmọ kékeré, mi ò lè tó yìí kí n máa ṣarán. Kò dẹ̀ possible pé age tí mo wà yìí pé kí n wá ṣe nǹkan kí n má mọ reason tí mo fi ṣe. I am telling you, there's nothing to be worried about. You don't have to be worried. I'm fine. And ọmọ tí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọmọ gidi ni. Ìwọ náà lè judge ọjọ́ àti máa meet àwọn people yìí, ṣèbí náà méjì la meet. Yeah, I meet obìnrin méjì, but tí mo fi lè wo kókó mọ́ this particular one, then you should know there is more to it. So you don't have to be worried at all. I'm fine and everything is gonna be fine. Ọmọ gidi ni.
Èmi ń sọ tèmi o, because ọmọ tó rí a tout for that matter, we just met on the street and you felt you want to do something for her. Nǹkan tó fẹ́ ṣe yìí ó máa yọ lọ́wọ́ lẹ̀ o.
Kò lè yọ mí lọ́wọ́ kankan.
Bí ṣe máa wọ̀ ẹ́ tó bá délẹ̀ lélẹ́yìí o, mi ní dá sí o.
Búkí búkí. Búkí búkí.
Ẹ̀gbọ́n mi.
Ọ máa wò ó tiẹ̀ tó bá sọ láti èmi dọ̀là kò ní gbọ́. Mo ti bá sọ láìmọye ìgbà bọ̀ tí inú mi ní agídí pọ̀. Màámi, mo gbà ládùúrà pé kọ́lọ́njẹ́ kọ́ mú èrè bọ̀ ń bẹ̀.
Àmì o, àdúrà mi gan nìyẹn.
Mo ti gbọ́, ẹ ṣe. Kò sí nǹkan tó ṣe mí ní kábàámọ̀ ń bẹ̀, ẹ ṣe.
Ó dáa.
Tó ti lọ ni.
Lágbára lọ́hùn.
Maria bí.
Àfilẹ̀ Màámi.
Ẹ pè mí.
All right, sir. Any nice day, sir.
Kò sí wàhálà.
Have fun.
Ẹ ṣayé lọ.
All right, be good.
So, a ti sọ tiwa o.
Abẹ́ jẹ́ ká sọ nǹkan mi.
Ọlọ́run ṣáà ní jábọ́lá tó ń wá help you. Ọlọ́run rán mi sọ mo yẹn níbi lè máa jíṣẹ́ tọ́lọ́run.
A tout of all people. All right.
Ṣé human being kọ́ ni?
How do you suit yourself?
Jíbọ́lá, jọ ń tó ti Ọlọ́run, kí ló gbé wá sínú ghetto yìí náà?
Mo á wo babe mi nìyí. Ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ látàárọ̀? A ní mo wá wo ọmọ ẹlẹ́mí ìyàwó mi tí mo fẹ́ fẹ́ sílé tí mo fẹ́ fi ṣaya.
Product wo lórí láwọn ọmọ yẹn gan?
Product, gbogbo product ayé ìlú wa lára ẹ̀. Sórí tó bá rí ọmọdé yìí, ó fine débi wípé wàá rò pé ara ẹ̀ lọ́lọ́run parí gbogbo beauty ayé ìsìn ni. I'm telling you, she's so beautiful. Gbogbo ìgbésí ayé orí ẹ̀mí mi ló ń gbé. Mi ò kí ń lè sùn àfi tí bá rọ ọmọdé lọ́jọ́ kan. Mo gbọ́dọ̀ rí lọ́jọ́ kan ṣáà ni. Ọlọ́run, ó fine jù. Ó ti fine jù, tó bá rí ìwọ gan máa fọ́. Ọlọ́run. Orí pé mi kan ti ń ṣe bíi ghetto, ó ṣàmọ̀, ó máa fọ́. Ohun tó máa sọ bíbá yìí nìyẹn.
Ẹ jìbò táwọn rí yìí, ọmọ ológo, ó yàtọ̀ sáwọn ọmọ ológo goro.
Bàbá o, èmi gan rún o, mo rún jege.
Èmi kó ẹ jẹ gan, mi lá ẹ, mo lá ẹ pa. Bó ṣe wà ẹ wò gbàgbé. Kò ní da fún ẹni tó ní da fún for January to December.
Ọmọ yóò ti rí sórí bóyá ń lọ. Sórí àwọn ohun tó máa ń fẹ̀mí ẹ̀ lèmi máa ń enjoy ni mo máa ń like.
Ọ̀gá Jíbọ́lá, bí kí ló ń pè ẹ́? Kí ló ṣẹlẹ̀? Ọ́n lóní ká wá, èmi ò ráyè gbogbo yẹn. Sọ nǹkan tó máa sọ kó jẹ́ kémi lọ.
Nǹkan tí mo pè yín fún ni wípé mo fẹ́ kí èmi àti yín kájọ wà, kájọ ṣe fàájì lè ní kákanjọ da everything rò ó ti yẹ yín sìn. The last time tí mo wá, mo dé fìlà bàbá art, mo dẹ̀ wọ ẹtì bí tí ṣe wálé ní ìsìn.
Gbàgbé!
Ayé mi ó ti yẹ yín sìn. Mi pa mi wọ ṣẹ́ẹ̀tì mọ́ òun ti Mi wọ long sleeve mọ́, Ọlọ́run má jẹun wọlú ẹ̀ mọ́ láyé mi. Ó ti yẹn sìn. Àti ẹbí ṣe ń sọ̀rọ̀ bí ò ṣáàmọ̀. Ẹ̀yẹ kan sọ fún mi èló ló máa tó fún gbogbo àwọn nǹkan tí a máa mú yẹn. Ó yẹ yín tí a máa fi ṣe fàájì, tí a máa fi ṣe everything. Ẹ sọ fún mi èló ló máa ká everything.
Fọ̀rọ̀ ẹlẹ́jọ̀, kí ló ṣí ẹ̀? Ó dẹ̀ ṣe bí rédíò tí ò nìkan jù. Ìwọ ọmọ àṣẹ ò fẹ́ máa wá bíbẹ̀. Ó mọ bí tó ń pẹ́ bí ni. Tó bá gbé wa tó gbé sókè kò gbé já wálẹ̀. Orí tó ọmọ kùyà sọ nìyà wa. Ọ̀gá gbàgbé ìwọ tó bá ṣe wà ní àlọ́ sí. Kọ́ tó bá ṣẹlẹ̀ ṣo fẹ́ mú nǹkan lẹ̀ lábọ́ mú nǹkan lẹ̀. Tó bá wọn kó mú nǹkan lẹ̀ kó jẹ́ káà máa lọ. Èmi ráyè wèrè. Mi fọ́ fún ẹ̀mí ìkó ẹ̀jẹ̀ o.
Ẹ gbogbo bẹ́ẹ̀ yẹn ju páàyàn náà tẹ́lẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀ ní òun náà ni mo wò pé ok, kémi náà join yín. Ṣe ẹ bẹ́ẹ̀ yẹn ṣe é sìn? Mo fẹ́ mú nǹkan lẹ̀ ni o, mo fẹ́ mú nǹkan lẹ̀ báyìí sìn. Ó ti yẹn, ẹ máa wọ́wọ́ mi o, ẹ lọ ra gbogbo ẹ, gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀. Ó ti yẹn ọ̀gọ̀ ṣówó yìí máa tó ṣá.
Àjíbọ́lá, má kàwó, má kàwó, má ṣe bẹ́ẹ̀ yẹn náà, má ṣe bẹ́ẹ̀ yẹn náà, má ṣe bí smelly. Mo kó ẹ jẹ ju eléyìí lọ.
Èmi kan fọ́ fún ẹ, èmi kan láì kan mo rú fún ẹ, Ọlọ́run, ẹ lọ ra gbogbo nǹkan.
Ó yẹ gbàgbé bàbá, mo jàn án lẹ̀ fún ẹ.
Smell.
Àwọn tí ò mọ ẹ yóò mọ ẹ, ó yá bàbá o.
Ẹ wá ṣeré màmá o, màmá o, ọmọ.
Ó dẹ̀ ní wọ́n ti mọ̀ wáṣọ àṣọ ẹ̀sán lè.
Ṣé o rí bó ṣe ń ṣe ni? Màmá o, bàbá o, wà. Ṣó lè rí gbogbo àwọn ọmọ, ṣó lè rí ní estate wa? Ó lè rí irú wọn nínú estate wa láíláí. Ká máa lọ síbò. Ká máa lọ sìn. Wọ́n ti lọ ra igbó ẹlẹ́rìndòdò wa. Ok, ẹ mọ̀ kan ló ṣẹlẹ̀ yín babes, mò ń padà bọ̀, ó ti eyín sìn, ẹ jẹ́ kí n lọ já ọmọ ilé àṣelélẹ̀. Orúkọ tẹ bá pè mí gbà kan nìyẹn o. Èmi ò ń ṣàṣemọ́ sí, mo ti di ìgboro, òun là ṣe, ẹ jẹ́ lọ jálẹ̀, mo bọ̀.
Fún ẹ, let's be sincere. Mi ì fẹ́ fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Sórí situation tí mo bá ẹ lọ́jọ́ yẹn, mi ò like it rárá. To be sincere, I don't like it. I mean, look at you, you're a beautiful girl. Kò yẹ kó máa bá rẹ̀ níbi tó ti ń gún gbogbo bẹ́ẹ̀ ṣe wàhálà ṣe gbogbo ẹ̀. I don't like it. Ó yẹ kó máa bá ẹ níbi tó yẹ pé ọmọ tó set ni, ọmọ tó wà alright ni. Àwọn tó yẹ kó ti máa bẹ àwọn tó wà tó fine tó yẹ pé ọmọ àwòkọ́, okay, this is lady like and all that. Ṣó ti gbọ́? Mi fẹ́ kó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ mọ́. And mi ì fẹ́ mọ nǹkan tó ń go through àbí nǹkan tó ti go through later àbí gbà kan rí àbí nǹkan tó wà níwájú ẹ̀. I just want you to forget everything. You understand? Mo fẹ́ kó jẹ́ pé kí wọn náà mọ̀ pé new chapter ló fẹ́ bẹ̀rẹ̀ láti sìn lọ. I want everything to be fine. So bó ṣe wà yín sìn, mo ní offer fún ẹ. Very nice offer, way better than what you're doing right now. So mo dẹ̀ máa appreciate it if you accept offer mi.
Màmá ṣeré mi gan bí mo ṣe wà yìí, ọmọ tó jáde lè ní mi tí mo yẹ wà, mo ní ìyá, mo ní bàbá, mo dẹ̀ láwọn èèyàn gidi ní fámìlì. Àmọ́ èmi gan owó ni mò ń wà, torí owó mo yẹ ń ṣe gbogbo jàgídíjàgan. Bàbá a máa gbowó sáìtì, gbowó ilẹ̀ lẹ́ẹ̀ni. Bàbá Ṣákì wà ń bẹ, ó máa jẹun. Bàbá sọjà, ìyá Ṣákì gan dẹ̀ lélẹ̀ wà ń jẹba tó nǹkan lanú lẹ̀ ló ń jẹ ọmọ òun náà máa jẹun ọmọ. Àbẹ̀ ń sin ẹlẹ́ni better offer fún mi, ibi tó bá ṣàti máa yọ owó bẹ́ẹ̀ lèmi gangan ń fẹ́. Tó bá ti yọ owó, kò sí wèrè, máa jáwọ́ náà àwọn ọmọ ta táwọ̀tù tí mò ń ṣe kiri, kò sí nǹkan ń bẹ̀. Kí ni mò ń rí gbà ń bẹ̀ tẹ́lẹ̀?
Of course, ó máa yọ owó, owó tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀ gan ló máa yọ, kó ń ṣe àwọn owó tẹ máa ti máa sáré kiri kẹ́ tó rí. This deal is good, trust me.
Ẹ kò sí wàhálà, tó bá ti máa yọ owó, màá mi mú wá fún yín, Ọlọ́run.
So ọmọ kan tó máa ṣẹlẹ̀, ọ̀la or so, àdúgbò tó tẹ̀ ń gbé iná mi like ẹ̀, so you need to move, do you understand? Pending the time tó máa fi kúrò ládùúgbò yìí, ó ní nọ́mbà mi, right?
Ó wà ń bẹ̀ bí yẹ̀pẹ̀ bẹ́ẹ̀ ni.
Send account number sí mi. To like, Kọ́kọ́ lè feel nǹkan tí mò ń sọ.
Mama. Mama, ẹ gbà sí, ẹ má bínú pé jọ mama, mo jẹ́rìí yẹn, ẹ gáláǹtì gan. Ọjọ́ tí mo ti rí yẹn, tí mo ti rí mọ́tò, mo ti wò pé màmá yìí, Ọlọ́run ti gbá láàánú gidi pàdé mi. Ọlọ́run, èmi gan mi dẹ̀ ní sọmọ burúkú fún yín, máa jẹ́ ọmọ gidi délẹ̀.
Má worry.
Ẹ mama, irú ẹ̀yin tí máa fẹ́ lélẹ́yìí, Ọlọ́run, ẹ kò sí wèrè mama, ẹ ṣe gan ni, ojú yẹn kàn ń dán ni.
Nǹkan tí mo fẹ́ nìyẹn. Nǹkan tí mo fẹ́ nìyẹn. You'll be fine, don't worry, you'll be fine. Ṣùgbọ́n all right, yeah, take care, ṣe ti gbọ́.
Ẹ èèyàn àwọn ẹ sáìlè o. Jíbọ́lá àbí kí ló ń porúkọ ẹ̀? Ṣorí nǹkan tó ṣẹlẹ̀ ni pé bó ṣe ń wá síbí ìbá, especially àbàmì tó ṣe ń wá, àwọn èèyàn ti ń ṣe kùn ẹ́ kùn ẹ́, wọ́n ti ń kùn gan, ó ti yẹ. Òun ni mo ṣe wò pé kí n consider ẹ̀.
Báwo ṣe o ṣe?
Má lọ rò ó, kò ń ṣe bíi ti fífẹ́ o, torí bí ṣe wà yẹn lásán ò lè fẹ́ mi. Tí wọ́n kan bá gbé mi sílé, ó máa padà blame ara ẹ̀. Ó ti yẹ, torí bóyá wà ẹ̀, mo ti wo súrà ẹ̀, mo rí pé o ò lè fa gbó, o ò lè fa sìgá, o ò lè mú skúṣì. Ṣé lọ́nà pé gbogbo yẹn lèmi máa ń ṣe? So èmi àti àlè fẹ́ra wa. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé àlejò jọ́ rè Kó má wá bó ṣe máa ń wá yẹn. Àmọ́ wíwá yẹn gan kò ní jẹ́ lemọ́lemọ́, ó lè jẹ́ ẹ̀ẹ̀kan láàrin oṣù kan àbẹ́ẹ̀ méjì láàrin oṣù kan, ó ti yẹ. Kò sí wèrè nǹkan tí mo fẹ́ rí ẹ fún náà nìyẹn.
Ó ti ẹ̀ wò ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún pé o ti ẹ fẹ́ consider me. Thank you very much. And at the same time, ṣé ètò sọ wípé mi ò lè mutí, mi ò lè mu gbó, mi ò lè ṣe gbogbo yẹn. Ibi kan lèèyàn ti ń bẹ̀rẹ̀ ẹ̀. Tí n bá bẹ̀rẹ̀ lénìí, ó máa mú mi lára díẹ̀díẹ̀ náà ni. I want to do all this because of love. I love you. Mo ò dẹ̀ fẹ́ lose ẹ. Èèyàn tí èèyàn bá nífẹ̀ẹ́, nǹkan tó bá fẹ́ lèèyàn máa bá fẹ́. So I love you. I'm ready to do anything that you want. Please.
O ò lè ṣe anything ìwọ kẹwọ́ tí mo ti lọ wọ àkọsẹ̀já yìí ẹ̀. Mo rí pé bóyá ìwà ẹ̀ ò lè mọ sìgá fàlàyé. So kí ló wá fẹ́ máa sọ fún mi? Wo, èmi ò lè fẹ́ o, ọ̀gá gbàgbé, jẹ́ ká jọ́ rẹ̀ kó wà bẹ́ẹ̀ kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀, ó ti yí ẹ̀. Bóyá máa jẹ́ nìyẹn o mọ̀.
Okay, kò sí wàhálà, jẹ́ kí n bẹ̀rẹ̀.
Kí ni? Ọ̀gá gbàgbé jọ, owó ló fẹ́ fẹ́ mi, owó ló fẹ́ fún mi, ló fẹ́ jọ mí lójú. Àwọn ọmọ ayé wà mẹ́rin tó ń ṣayé, tó bá máa bọ́lẹ̀ kó bọ́lẹ̀, tó bá lè fẹ́ dúró sínú mọ́tò lè dúró, a máa máa ríra ń jọ mi ó mi lọ.
Kí ló ṣẹlẹ̀?
Kí n tún kí n pọ́ Kilimanjaro ni ẹnu ẹ mú gan orí òde.
Ọ̀gá fi yọlẹ̀.
Òkè kó wọlé ẹni ló ráyè mọ̀, máa ba yí ẹ jẹ́, máa yìn ẹ, máa yìn yín pa ẹ, gbàgbé bóyá ṣẹlẹ̀.
Gbẹ́nu dákẹ́jọ́, kí ló ń ṣe yín? Ẹ̀dẹ̀ ń ṣe palapolo, kí ló nǹkan tó ṣẹlẹ̀?
Ó tẹ mọ̀ kan ṣẹ́ bẹ́ẹ̀ ṣe wà ẹ ti ń bẹ́ gan-an, ilẹ̀ dẹ̀ máa mú ba yín lé ní bẹ́ẹ̀ ṣe wà ẹ máa lọ wẹ́yìn náà máa jẹ́ yín bẹ́ẹ̀ ṣe wà lé ní ẹ lọ.
Ooo, ẹ ti gbàgbé ọjọ́ yẹn tá lè ya yín pa. Ok, ẹ tún díẹ̀ wá lé ní Ọlọ́run, ó yẹ jẹ́ ká ṣeré ẹ.
Jọmọ ó yá.
Ìkà ẹ̀kọ́ mọ̀.
Ó dà pé lórí burúkú làkọ̀ bíi mọ́mí ẹ̀ kò fẹ́ jèrè yín lé àbí ó ṣe bí wèrè.
Ó yá ẹ̀fọ́ ẹ̀fọ́.
Ó yá, máa fò lọ́nà.
Dẹ́yẹ.
Máa fò.
Fò. Aláya yín. O aláyé tó bá ti dọ̀hún sọ fún Ṣákì Jẹba, òun bọ̀ wá bá ẹ o. Bàbá ìyá yín ẹyọ kọ̀ọ̀kan la máa pa yín ẹ lé pé ní dáfíà la yín ìkà já máa lọ.
Má ṣe bí àṣẹ, kí ló ń ṣe ẹ̀ náà, kí ló ń ṣe ẹ̀?
Ṣákì Jẹ́fà.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ṣákì Jẹ́fà, ah.
Kí ló ṣẹlẹ̀? Ta lè léyìí?
Màmá bọ́ síta, you don happen o.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Wo, everybody kò wá aró sí base ni. In fact, ẹ̀rù bà mí bí ṣe wà yìí.
Ẹ kí ló ṣẹlẹ̀? Jẹ́ kí mi gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan náà.
Ò ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé mo pé skin dúdú ó jábọ́ lánàá.
Àwọn kan táyà já mi. Ẹ skin ló jábọ́ kẹ̀?
Ọlọ́run ẹ̀, mi ò expect èmi gan sọ̀rọ̀ gbé mi tó bá fi ṣe sọmọ sọ́ọ̀sì lánàá tí mi bá tètè já ni.
Ọlọ́run!
Ká ní mi tètè kázẹ̀ ara mi kúrò mẹ́rin lánàá ni. Ọlọ́run má ti bàjẹ́ lẹ̀.
Ọlọ́run sọ fún mi kí ló ṣẹlẹ̀ gangan, àwọn ló ṣe dán yẹn, àwọn ló padà yẹn, jẹ́ kí mi àwọn tó padà yẹn.
Àwọn tó padà yẹn, ó yẹ kí wọn náà ti mọ̀ náà. Àwọn olófò tó wá bá wa lórí ọjọ́ àwọn nìyà.
Àwọn àjànàkú nìyẹn. Ó dà kò sí wèrè, ìwọ fi ìyọ́lẹ̀ fẹ́ mi, ó ti yẹ fi gbẹ́lẹ̀ fàgbé pò.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Ṣé jẹ́ kí mi sọ fún ẹ, ikú tó máa pàyàràjà wọn, ó ti wà lọ́wọ́ mi. Jẹ́ kí n túnra mú, jẹ́ wọlé kí n lọ túnra mú.
ò ṣe
Tí wọ́n máa fi dé báyìí, ìpadà bá bìjà ni, ó máa léwu.
ìwọ làwa ń dúró de, à ń dúró tí ẹ̀kọ́ pàṣẹ lásán, tó bá ti pàṣẹ àwọn máa ṣe tẹ̀lé ẹni.
Mò ń bọ̀, jẹ́ kí mi wọlé mu. Níbo?
Dúdú ọmọ mi ó gbé mi. Àwọn pípì ẹ lè jẹ lọ lọ, ẹ lè rọ mi yálà ìyá yín, gbogbo yẹn máa kú ọmọ ẹ̀wọ̀n ni.
Fólì fólì, hello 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 hello, ìkà káṣá ibo lẹwà, wọ́n ti drop fólì náà.
Ibo lẹ wà láti drop fóònù mu wà ní relu, ẹ wá bá mi bí sà. Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, Ọlọ́run. Ọmọ àwọn olóṣèlú ọmọ ti drop fóònù. Ti drop fóònù.
Wọlé wọlé àfọwọ́ ìṣẹ̀lẹ̀, kí ló dé?
Tí àwọn kan pàjá ọ̀nà kúnlẹ̀ ká mọ bó ṣe ń lọ náà.
Ẹ lọ àlàyé bàbá.
Pọ́tàsí máa ni mo máa ń
Bàbá kò ní pa. Bàbá ó ti dúró fóònù sójú rí bíbá yìí.
Ó ti pa fóònù.
Àwọn ọmọ ṣákìjẹ́bà náà ni bàbá, ọmọ ṣákìjẹ́bà ló máa jẹ àwọn ṣe. Àwọn ṣe.
Àlàyé sọ bá ọmọ ìyá mi, ọmọ àwọn ìta lẹ́kọ̀ọ́. Àmà tí wọ́n ní bọ́ọ̀dì fún ọmọ ìta.
Ṣáàkì, ṣé wọn náà rí ń sìn pé nígbà tí mo sọ pé kó máa bọ̀, máa bọ̀, páyé kan wà níbì kan tó ju ayé ká máa gúngò gọ́bẹ ṣara wa ládàá máa jàjà ní street, páyé kan tó wà tó ju yẹn lọ. Tó dẹ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu tó wá sórí pé everything lọ dédé báyìí sí, sórí pọ̀kan ẹ̀ balẹ̀, kò sí pé ẹ lọ ń jà ju owó sáìtì, àbẹ́ ń gba owó oríta, àbẹ́ nìkan ń lé ẹ kiri, àbí wọ̀gbọ́n fásitì léèyàn, ọkàn ẹ̀ balẹ̀.
Ẹ ṣé gan ni mà.
Legit, ó ń ṣiṣẹ́, òde ń gbowó oṣù ẹ, ìwọ gan ara ẹ ń dán, kò sí pé àpá kan lé ní plaza kan bí kan, and you are looking very very decent. Tẹ́gbẹ́tọ́kùnrin bá rí gan wò pé ah, bẹ́lẹ̀ yóò dẹ̀ járe yàwó ẹni àti dé alẹ́ ẹni. So it is good, thank you for listening to me, and èmi náà dey appreciate the fact pé o ò gbomi lẹ́nu, o sọ pé níbo ni woman yìí ti ń jáwọ́ tó fẹ́ mú mi kúrò. Do you understand? Ẹlòmíì bí mo ṣe mú ẹ lọ́jọ́ yẹn máa rò pé àbọ̀ fẹ́ lọ fi mí ṣàṣẹ́wó ni, fẹ́ lọ fi mí ṣe kọ́, but ìgbà tí wọn náà farabalẹ̀, ojú ẹ̀ rí mu. Ó sọ pé ó fẹ́ lọ sọ́dọ̀ àwọn parents àbí? So èló ló sọ pé o nídìí?
Máa ní bí 40K, 40K náà máa wà òkè fún mi.
40,000. Ẹ kò sí wàhálà, máa fún 40,000.
Ẹ ṣé gan ni màá, mo appreciate yín gan.
So how long are you staying?
Ẹ bí 3 days náà máa lò pẹ̀lú wọn. Mo really fẹ́ lọ náà, but àárò wọn sọ mí ni, so mo ní láti lọ.
Èmi á fún ẹ 40K, tó bá ti ṣọ́ọ̀pù máa tó ẹ, àlọ́ àtàbọ̀ àti owó tó máa fi lè. Then jọ, torí Ọlọ́run Ṣákì, má lò ju 3 days lọ.
Ah, not at all. Ó yẹ kẹ́ trust me now.
Ṣé mo pé tó bá ti lọ nísìnyí ẹ máa máa miss ẹ ní, má lò ju 3 days lọ.
Bẹ́ẹ̀ni.
All right then.
Ṣé ẹ kí n máa lọ?
Ẹ kò sí problem.
Ẹ ṣí mà.
Ọ̀rẹ́ mi ọlọ́wọ́ dán.
Kí ni?
Ìgbín ẹtẹnumọ́gi oògùn.
Èmi sọ fún ẹ pé ẹmọ tèmi ń rí yìí, Olúwa ní fi ṣe. Pé she's not supposed to be on the street. She's supposed to be working legitly, kó dẹ̀ máa gbowó ẹ̀. Ṣorí ń sìn.
That's beautiful.
La wà ń sin àtẹ̀lé rárá.
Àjọbọ sí àti ẹbọ sí kọ́nà
bá ti wà ń kọ́nà níbi ẹgbẹ́ fine boy. Bàbá yìí kan máa ń fine sí lójoojúmọ́ ni ó yà.
Fine boy.
Gbà síbẹ̀. Ẹ bàbá yìí kan fine sí. Ó kàn ń bọ̀.
Ẹ kí ni wàá ṣe ibi tí ẹ ṣe kò stress yín jù kó ló ti pẹ́ get you.
Kò sí èrè, ó máa ṣe bí ọmọ ayé àjọ wà náà ni.
All right, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ wọ́n ní àwọn wọlé. Ọmọ yìí yàrá ìgbà.
Ṣáàkì.
Pálọ̀ yẹn yìí.
Ẹ̀dá ìlú gbé yìí.
Àbó rẹ̀. Kí ló náà pè ní pálọ̀?
Ọmọ. Fine boy, fine house.
Ó yá.
Ó yàtọ̀.
Nàmbà.
Ó yàtọ̀.
Àwọn tó ṣe.
Beautiful ladies, ṣe rí nǹkan tí wọ́n ṣe apá chairs fún ni wípé tíyàn bá jókòó lé wọn, kéèyàn lè fọwọ́ tì wọ́n. You guys can sit comfortably.
Àwọn ọmọ yẹn.
Wàá ti
sọ pé àwa tíátíá náà ní gbẹ̀gbọ́ náà ní.
Wàá sọ̀rọ̀.
Sílẹ̀ ìjà.
Ṣé ibi ìbàyẹ̀ ò really jìnnà jù?
Ọmọ yóò bínú. Àìlọ.
Àbínú rárá, fine boy ni wọ, ṣé bóyá wù ú.
Àwọn other friends ẹ ńkọ́?
Ìyábọ̀ nìyẹn. Ìyábọ̀ wà. Ọ̀rẹ́ wa pupa kẹta yẹn ló lè tún ṣe kí nǹkan tún wà di gbogbo wọn ló ń béèrè ọkù ẹ̀jẹ̀.
Ṣé wọn ṣáà bínú ọjọ́?
Àwọn òkè bínú ti wà o. Tá bá ti rí jẹ, tá bá ti rí mu, wàláì
All right. Kí ni mo lè offer yín?
Ṣé n sọ̀rọ̀?
Sọ̀rọ̀ ilé fine boy làwà náà.
Èmi àmú ọdẹ́kù.
Ọ̀dẹ́kọ̀, that's stout. Ìwọ
Èmi máa sí wèrè, èmi lè wo skunk, mo lè wo skunk ṣe.
Skunk?
Skunk.
Skunk.
Skunk. All right. Gbogbo ẹ̀ náà ni a máa get fún yín.
Ẹ wá máa wo, ẹ máa wo sáìtì ní ọtí wa o. Ọ̀dẹ́kùn ńlá ni mo wí o.
Ńlá pátápátá.
Méjì ni o. Tó dẹ̀ tutù dáadáa.
Ẹ tẹ́ bá máa mu ọ̀dẹ́kọ̀ 100, máa provide ẹ̀ fún yín. Nǹkan tí àwọn other ladies náà bá mu, wà bá wọn kó tí wọn lọ máa fi wá rìn sí wọn.
Ọmọ tó sọ ni bọ̀bọ̀ yìí.
Ṣáàkì.
Ẹ
Ẹja ńlá ló mú yìí.
Ẹja ńlá gidi, ẹja gidi gbà.
Àbóde.
Oyè ọmọ. Plasma mi. Àbó rí. Plasma yẹn gan ń dán ní gíláàsì ni. Àbó rí. Pálọ̀ ńlá ni.
Ìyá tó wà bá tó mẹ́fà o.
Èmi máa mú, ṣé wọ́n fẹ́ mú kàn mí?
Àwọn ọmọ wà láì máa ní ìgbà.
Ọmọ yìí ló láìkì ní ìgbà. Àṣẹ tí bá pálọ̀ bá mú bẹ́ẹ̀ ló bá kí lọ káwọn ìyàwó wa gan máa ṣe kí lọ wá.
Lẹ́yìn ẹ jẹ́ kí n excuse ìyá àtọmọ kẹ́lẹ́ ráyè bára yín sọ̀rọ̀ dáadáa.
Ṣe mo dúpẹ́ bàbá mi, Ọlọ́run apọ́ ilé kò ṣe o. Bẹ́ẹ̀ ni ṣe ti ẹ̀ ní náà ṣe bá bí àmì lè gbà. Àwọn tí mò ń sọ nígbà yẹn rèé. Èyí pé ní ìsìn nígbà táwa farabalẹ̀ tó ṣe pé gbogbo ọ̀gá bọ́ sí bá ṣe ń fẹ́. Ọ̀rọ̀ òṣèṣe tí ọ̀rẹ́ mi ó níwà tútù. Wọn á lè jẹ́ kí bára yín wọn lọ́la ṣe Ọlọ́run. Mi ò ní fojú sunkún ìgbàgbọ́ ní ọlọ́ láṣẹ Ọlọ́run.
Màá mi ṣe ẹ máa túbọ̀ bàbá mi gbàdúrà dáadáa nítorí pé àdúrà tẹ̀ ń gbà fún mi òun ló gbé mi débi tí mo dé lónìí. Ó jẹ́ kí n pàdé adé orí tèmi ní òun ìgbà tí mo ṣe dàgbé dàgbà ṣe bẹ́ẹ̀ mi náà lélẹ̀ Ọlọ́run àpàdà gbàdúrà mi ṣe bá àdúrà yín náà ni ẹni tó bá ní kẹ́ máa jẹun ọmọ òun ló máa fi ọmọ ẹ̀ sáyé lọ. Òní jẹun ọmọ, iṣẹ́ ọmọ báyìí máa jiná fún oúnjẹ ni inshallah. Ṣé wàá rí gbogbo àwọn kọ̀ọ̀kan lè need kó tó di next week, àwọn aṣọ invitation yìí o, gbogbo àwọn ọ̀rọ̀ nípa ní ìdí aṣọ gbogbo ìyẹn kò ṣe problem fún mi. Gbogbo owó tó bá ti gbà lọ́wọ́ àwọn èèyàn ṣàfiṣe ẹni tí ìjọba fẹ́. Láàmú ojú ní jẹ́bẹ̀ yìí náà ti dìbò kẹ̀ ẹ̀ ìgbà wọn ni mo lọ sí Èkó ní tó ti wá sáré dìbò báyìí.
Ìgbà mélòó?
Gbogbo àwọn ọmọ tájọ máa ń ṣe gbogbo káàkiri gbogbo ìjọba yẹn ni wọ́n máa ti.
Oníkálukú ti fi fẹ́ràn yìí rẹ̀ pé ó ní ọgbọ́n ọmọdé kò lè ṣeré fógún ọdún, kálukú tí ó bá tiẹ̀ lọ. Ókè, ṣùgbọ́n ọkọ mi nígbà yóò máa.
Ìyẹn ṣe gbọ́n mi mà.
Bá ní fẹ́ràn ìyá rí. Ó dáa, nígbà tó mọ̀ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ti lálẹ́ láṣẹ ẹ̀gbọ́n. Bàbá mi ó ṣe mo dúpẹ́ o, ó ṣe ọkọ mi. All right.
Ẹ Ṣàkí, ẹ babe lórí ló pè wá. Ó fẹ́ bẹ́ẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan. Bọ̀ Yorùbá ní ẹnu oníkan láti gbọ́ kan. Ṣé mo kọ́ ṣe dìgbà ìwọ náà àwọn iṣẹ́ tó ṣe? Mi ò expect pé o lè fly in that good colour bẹ́ẹ̀. You really, really surprised me. I won't deceive you. In fact, mo fẹ́ kudos.
Actually, Shaki, èmi fẹ́ appreciate ẹ náà torí Yorùbá máa ń sọ wípé yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí. Kò kí n ṣe pé bẹ́ẹ̀ mi wá surprise na actually, because mo ti expect ẹ tẹ́lẹ̀. Èmi ti sọ fáwọn àwọn ni wọ́n gbà, èmi mọ̀ pọ̀ mọ́ gidi ni wọ́. At the same time, mo fẹ́ kó mọ̀ wípé Má yíwá ẹ̀ padà, bó ṣe ń ṣe ni kó ṣe máa ṣe. Even if I thought about ẹ ní láti change, I would expect you change for better. So I am grateful, torí pé ọmọ gidi ni ẹ́. Thank you for being you. And so I would want to let you know wípé next month, as in ìwòye next month, mo ti mọ̀ wà l'Amẹ́ríkà. So mo dẹ̀ fẹ́ fi everything tó ní ṣe pa store mi, mo fẹ́ fi lé e lọ́wọ́. So just like pé wọ́n ni manager ni, just take care of everything. Accounting ni o, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde ní bó ṣe máa rọjà síbẹ̀, everything. Mo dẹ̀ ṣọ́ ọ̀pọ̀ máa ṣe dáadáa.
Àǹtí, ṣé nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé gbogbo ṣọ́ọ̀bù yín pátápátá, àmì gbogbo iléeṣẹ́ yín, ẹ fẹ́ hand over ẹ̀ fún mi? Ah, àǹtí, ẹ ṣé gan-an ni. Màá dẹ̀ make sure pé gbogbo nǹkan tẹ́ filẹ̀ fún mi, màá ṣe perfectly, kò ní sí nǹkan kan. In fact, mo máa jọ yín lójú gidi gan ni. Wàláì, mi ní bọmọlúàbí mi jẹ́. Ẹ ṣé gan ni, àǹtí. Ah, in fact, mo really appreciate yín o. Uncle mi, ẹ bá mi kí wọn. Ẹ ṣé gan ni.
Kò sí problem.
Àǹtí, ṣé ẹ gbàgbé pé next month ni birthday mi? Mo dẹ̀ ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀, so tẹ́ bá ti travel sí ẹ nílé sí ń bẹ̀ nìyẹn.
Ah, tó mà ní o. Ọmọ kan, má worry. Gbogbo nǹkan tó yẹ kí n fún ẹ, mo máa ti ṣètò ẹ lẹ̀. Mo dẹ̀ ṣú ọ̀pọ̀ ọkọ mi náà, ó máa ṣojú máa ṣẹ̀yìn. So ò ní anything láti worry nípa ẹ̀.
Mo jẹ́rìí yín, àǹtí, ẹ ṣé gan ni. Ẹ ṣé o, ẹ̀wọ̀ Ọlọ́run á dẹ̀ ṣọ́ yín lọ, aṣọ yín bọ̀. Gbogbo oore tẹ́ ń ṣe fún wa, gbogbo ẹ̀ lẹ́yìn náà máa kó bọ̀, inshallah. Ọlọ́run àwọlá gbogbo àánú tẹ́yìn náà ń ṣe fún ẹni tẹ́ ẹ̀ mọ̀ àtẹni tẹ́ ẹ̀ mọ̀, Ọlọ́run máa gbára àánú gidi wọn, inshallah.
Àmín. Àmín, àmín.
Ẹ ṣé gan ni, mo appreciate yín gan.
Sí wàhálà. Ìwọ náà má yíwá padà o. Bó ṣe ń ṣe ni kò ṣe máa ṣe o.
Ẹ ṣé gan ni. Ẹ àǹtí, ẹ wò, ẹ jẹ́ kí mi tètè máa lọ torí àwọn ọmọ tó wà ń ṣọ́ bẹ́ẹ̀ wọ́n ní mójútó. Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ẹ tètè máa lọ, tètè máa lọ. All right, bye.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé mà.
Ẹ babe, wọ́n dà pé wọ́n sọ̀rọ̀ supermarket kan lẹ́ẹ̀kan tó fẹ́ débẹ̀.